Ẹ wá gbọ́ o, mi ò sọ pé Olúṣọlá Henry jẹ mí rẹpẹtẹ o. Mi ò sọ pé bóyá ó wà ní ó ti yẹ mẹ́rin, but Olúṣọlá Henry, ó jẹ́ ọlọ́pàá Nàìjíríà. Olúṣọlá Henry, Nigeria Police, Nigeria government, see to that. Mo bèrè báwo ló ṣe jẹ́ sí yín. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ torí pé tí a bá ti gbé ọ̀rọ̀ sílẹ̀ last year, you can see me sí. Mo ní kí ni Olúṣọlá Henry? Mo ní Wàsíù Àyìndé, Olúṣọlá Henry, kí ló jẹ́ sí yín? Báwo ló ṣe jẹ́ sí yín? Ẹ wá gbọ́ o, mi ò sọ pé Olúṣọlá Henry jẹ mí, ó jà mí lólè rẹpẹtẹ. Mi ò sọ pé bóyá ó wà ní ó ti yẹ mẹ́rin, but Olúṣọlá Henry, ó jẹ́ ọlọ́pàá Nàìjíríà. Olúṣọlá Henry, Nigeria Police, Nigeria government, see to that.
Ẹ káàárọ̀, good morning. I'm just testing this video. Mo ń kíní Wi-Fi mi kò ì ṣiṣẹ́ dáadáa, so that's why it's delaying me doing proper live show. So I want to see how far it can go with this particular video. Because mo change kíní Wi-Fi kíní tí mo lò, wọ́n bá mi mú ní the latest one wá, but I've not been able to actually fix it well myself. So it can go funny or whatever, but mo kàn ní kí n test this video. And ibi tí mo wà, the proper reception from my kìíní phone provider mi is not good kò, but ká pé Wi-Fi ni, obviously Wi-Fi gbé everywhere, because reception bí tí mo wà yìí ó wà very bad. So just in case tí video yẹn bá go, tó bá freeze or anything, then we can know. But I should have even written it there that testing, testing, just in case. But let's see how far we can go with it. Tó Bọ́lá ní láti sọ. I actually watched part of this thing and I find it quite interesting, and I actually want to share it with you people. But tó bá go funny later, if I have time, maybe I will upload it. My upload it. One thing I noticed about Mommy Auto Bola is that, or Madam Auto Bola, is that when something happens to her, her first suspect is Wasiu Ayinde. But let's see what he has done to her this time around, that she has come out to call him. Or yeah, all right. Ẹ jẹ́ àkókò tó ní láti sọ. Let's see how far this my okay, let's try again.
Henry, mo ní Wàsíù Àyìndé, Olúṣọlá Henry.
Bá ti kọ testing testing sí.
Kí ló jẹ́ Sí yín? Báwo ló ṣe jẹ́ sí yín? Ẹ wá gbọ́ o, mi ò sọ pé Olúṣọlá Henry jẹ mí, ó jà mí lólè rẹpẹtẹ. Mi ò sọ pé bóyá ó wà ní ó ti yẹ mẹ́rin, but Olúṣọlá Henry, ó jẹ́ ọlọ́pàá Nàìjíríà. Olúṣọlá Henry, Nigeria Police, Nigeria government, on the 31st, when a lot of people tí wọ́n dàbò mí, tí wọ́n dàbò mí, tí wọ́n dàbò mí lórí And wọn ò dẹ̀ ṣẹ̀yìn K1.
Reception tí mo wà ò dá. Ẹ má bínú.
Bẹ́ẹ̀ni, àti godmother wọn o.
I'll sort out my Wi-Fi.
Mo ti sọ ní beginning pé K1 is part of the pillar that destroyed the Facebook, and he's using that to disturb me, to cover up his shame.
Mr.
He's part of the people who used Facebook to cover up his dirty ass.
Wasiu
You understand me? Because it's part of the people they used to start the Facebook, all to bring all his atrocities.
How do you know?
Even the people supporting him today, they are part of people, they are first people to bring some of his atrocity. The way he normally destroy people's life.
How?
Destroy marriages, destroy after destroying, taking, sleeping with their husband, wives, and then he will kill some of their husband. He destroys some of their husband, and he render them useless. I'm not the first person. Okay? Àwọn tó ní fídíò wọ̀nyẹn lọ́wọ́, wọ́n ní lọ́wọ́.
But ọkọ yín ẹ̀ sí together more now.
I'm not going to be distracted.
It's with somebody else.
Somebody said Canadian government, Nigerian government, Canadian government, you are laughing. Let me tell you, lẹ́yìn tí bá ṣe lé, go and write it down. There is nothing tẹ́mi bá ṣe lórí platform mi tí ò ní wà treated. People can tell you that gbogbo ohun tó sọ yẹn wọ́n. That's why people flag my page. That's why you see I don't get like and I don't get love from people much. And I don't get stars.
Èmi kan stars mi ò gan show mọ́ now. You are not the only one.
Those people giving those love, fake love,
Stars mi ò ṣiṣẹ́ mọ́. I can see it from inside, but kò appear níta.
Those people who love corruption system, who love people to be destroyed.
So Mr. Wasiu ló mú stars.
Destroyed. You understand me? Because they believe that they are, wọ́n ti dókè báyìí, wọ́n ti tóbi, ó ti yé yín bẹ́yẹn, wọ́n ti jẹ́ èèyàn nínú ayé.
Mo ṣe ń sùn Ẹ má bínú.
But mo kí n tó wọn lọ, ṣẹlẹ̀ yìí tẹ́ ti jẹ́ èèyàn nínú ayé yẹn, you cannot bury yourself when you die. So without those people who have not been somebody, Somebody lèmi o, ní level tèmi, somebody ni mí, okay?
Good morning, ẹ káàárọ̀.
Torí olójú kò nílò afọ́jú, òun ló bá wọn, ó ti yé, èèyàn ni mí nílé bàbá àti ìyá mi.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ó ti yé yín bẹ́yẹn. So ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn nínú ayé yẹn, tẹ́ ẹ bá kú, àwọn tí ẹ rò pé kò jẹ́ èèyàn yẹn, wọ́n ní a lot to do in your life.
Testing, testing ni mò ń ṣe o.
You cannot bury yourself when you die. So they are needed, okay?
Kí ni Mr.
And some of them and their glory and their resources also push you up there to be somebody, okay?
Wasiu tún ṣe báyìí? Àbálájì.
When you now be somebody, you believe that you are above all of them, or there's nobody tó bá lọ sókè, lálá tó bá rùkú ni, ilẹ̀ ló máa ń bọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo lálá tó bá lọ sókè, ó sì máa wálẹ̀ ní ọjọ́ kan. Bí aráyé ò bá lè gbé wálẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ni Mr.
Ikú á gbé wálẹ̀ ní ọjọ́ náà.
Wasiu ṣe o? Ṣé lè bá wa answer question yìí?
Bẹ́ẹ̀ ni, wálẹ̀ Kò sẹ́ni tó lọ sókè tó maintain it forever. Somebody will die one day, okay? So anything tẹ́ bá ti rántí yẹn, ẹ máa rántí, ẹ gbọ́. So as I'm saying, láti lọ ọdún tí mo ti, láti ọdún tó kọjá tí mo ti lọ, mo lọ láti ọdún tó kọjá because I have a lot to say, because kó kù díẹ̀ kí ọdún parí.
Níbo lẹ lọ?
They beat me, they beat me, they beat me. Why is it me that they are knocking and beating like that on Facebook?
How?
Because I've said a lot of things that is a truth.
How did they beat
Àwọn òpùrọ́ ènìyàn ni wọ́n máa fi lọ́ọ̀fù sí àwọn.
Madam Auto Bola, ọ̀rọ̀ yín sú mi Ọlọ́run. I was listening to this thing. I just had to like know that I'm not going to listen to this alone. I know you might have issue with people on Facebook, pàápàá jùlọ àwọn oní fracas. Ṣé you understand? Madam Auto Bola, I call out to be. You might have issues with àwọn oní fracas lórí Facebook. But ẹ ń sọ pé they beat you, they beat you. How did they, people on Facebook are beating you? How? Ṣé wọ́n wọ orí láti inú Facebook, wọ́n wọnú ilé yín wá wá nà yín ni, àbí látòrí afẹ́fẹ́ ló ti nà yín? How did they beat you? Sometimes ọ̀rọ̀ yín kò ń yéèyàn. Àti dá sọ̀rọ̀ yín gan gbà mí, ó máa ń súnyàn. The last time you came out that you wanted you, or you came out that people were sympathizing with you, that you were crying, that you needed money. People actually, some people on Facebook, they actually rally round and they gave you money because you said ẹ ní láti sanwó bíi tẹ́ ń gbé igbá kan kòkó síbẹ̀. You were actually crying heavily. Èmi gan bọ́ta mo ṣe show ọkàn mi, my heart was so heavy for you. After a few days tẹ́ rí owó, everybody lè máa bù ẹ bú wọn, àwọn ọkùnrin tún gbé VN wọn síta, ẹ fi wọ́n ṣe yẹ̀yẹ́. And then another month ọ̀dẹ̀ tí end tá a bá ní pé bóyá ẹ tún ti need another owó nsìn, ẹ tún láwọn ará Facebook wọ́n nà yín. How did they beat you? Sometimes ọ̀rọ̀ yín kò wà, ṣé kò current ni, kò tẹ̀léra wọn. She understand? Ó dà pé nǹkan kan miss, there's something missing in the gap. Sometimes ẹ sọ̀rọ̀ síwájú, tó bá yá ẹ tún sọ nǹkan mi tẹ́ pé kò ní yéèyàn. So how? Ẹ já máa gbọ́ lọ, but ọ̀rọ̀ wọn kò pa mí lẹ́rìn-ín, but ọ̀dọ́ kò sọ̀rọ̀ tíyàn máa rẹ́rìn sí. So that's why sometimes some àwọn èèyàn mi máa fi ń ṣe ẹ̀yẹ pé ṣé wọ́n pé bí nǹkan kan ṣe yín ní that you need any the ṣe evaluation of the, I want to use a proper word, kó má dà pé èmi náà ń bú yín o, bí ẹ pé yàn need evaluation ọpọlọ. Ẹ jẹ́ mí ìsẹ̀ mọ́ Yorùbá, bí ẹ pé yàn need evaluation ọpọlọ, pé akéèyàn lọ rí doctor ọlọ́pọlọ. Ṣé understand? Because ọ̀rọ̀ yín yìí ó sú àwa ará Facebook, ọ̀rọ̀ yín sú wa, a má purọ́. Ẹ káàárọ̀ jàre. I just came out to say hello to everyone. Wi-Fi mi ó ń play up níwọ̀n tí mo order fún. Ibi tí mo dẹ̀ wà, reception orí fóònù gangan kò dáa.
And the only place tó tún wà slightly better is in my kitchen. I can't wake up early in the morning and go and stay in the kitchen. Although, ká pé bí mo lọ ṣe cup of tea or something, I can stay there while chat with you guys, but ó rẹ̀ mí gan. So I'm still in bed. I just woke up. I was like, oh, I didn't, you know. Normally, màá ti set show tí máa tó máa jáde out, but the reception is bad. Time máa fi ṣe gbogbo yẹn, I can as well come out and chat with you guys. And but hopefully, no, máa sort out kíní. I'll call, máa pé kíní broadband. I'll try and sort it out tomorrow. Màá pè wọ́n bá máa wá ṣiṣẹ́ fún ara wọn ni because àwọn gbogbo àwọn gadgets kìíní, I don't have time for that. Mo fi pé iṣẹ́ ọkùnrin ni. But anyway, hopefully they'll come and do it. So let's put that aside. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí mummy Auto Bola ní láti sọ fún wa. Nǹkan tó tún ṣẹlẹ̀ sí, but our Facebook in-laws, our society of commentators, our silent watchers, a fẹ́ bá wọn dá sọ̀rọ̀ káwọn nǹkan tá tún lè bá wọn settle this time around. All right, ẹ máa gbọ́ wọn lọ. Ẹ má bínú jàre, ọ̀rọ̀ mi pọ̀.
Èèyàn tó bá ṣe nǹkan burúkú,
But it's nice to see you guys. Ẹ káàárọ̀.
We lead them surely to destruction. But you that are doing good things, they hate you. People who are doing good things.
Ṣó ṣàwà loud enough? Mo fẹ́ yí sókè jù.
They don't have enough votes. Go and check it. Àwọn tó máa ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà gan, wọn ò lè ní enough votes. They cannot have it. Go and it's a system because the world is corrupt. The whole world kì í ṣe ó kàn jẹ́ pé ti Nàìjíríà ó lé kéńkà ní. A dẹ̀ ti dé láti ibẹ̀ yẹn ni kò sí tó kàn mí.
Ẹ jẹ́ a gbọ́ láti beginning fún ẹ̀yin tí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
But the one that offended, the one that concern me is Nigeria, and they have done evil to me, and I keep.
So that
Pípé tí a bá ti gbé ọ̀rọ̀ sílẹ̀ láìsí ẹ̀, you can see pé àwọn ènìyàn ó ti yé yín mẹ́rin. Ẹ ti rí title mi, mo ní kí ni Olúṣọlá Henry, mo ní Wàsíù Àyìndé, Olúṣọlá Henry, kí ló jẹ́ sí yín, báwo ló ṣe jẹ́ sí yín?
UN C to Alhaji Wasiu.
Ẹ wá gbọ́ o, mi ò sọ pé Olúṣọlá Henry jẹ mí, ó jà mí lólè rẹpẹtẹ o. Mi ò sọ pé bóyá ó wà ní ó ti yé yín mẹ́rin. But
You can ask me questions, so I'm ready to answer you.
Olúṣọlá Henry, Nigeria Police,
Because kò ń ṣe every time la máa ní this opportunity that I come out and I talk.
Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ torí pé tí a bá ti gbé ọ̀rọ̀ sílẹ̀ last year, you can see me since I came, I mean, láti last year on the 31st, when a lot of people tí wọ́n dàbò mí, tí wọ́n dàbò mí, tí wọ́n dàbò mí lórí Facebook, and wọn ò dẹ̀ ṣẹ̀yìn K1 bẹ́ẹ̀ ni àti godmother wọn o. Mo ti sọ ní beginning pé K1 is part of the pillar that destroyed the Facebook, and he using that to disturb me, to cover up in his shame. He's part of the people who use the Facebook to cover up his dirty ass.
Olúwa ṣàánú.
You understand me? Because it's part of the people they used to start the Facebook, all to bring all his atrocities. Even the people supporting him today, they are part of people.
Mark, see,
They are first people to bring some of his atrocities.
see to Mr. Wasiu, Alhaji Wasiu.
The way he normally destroy people's life, destroy marriages, destroy after destroying, taking, sleeping with their husband, wives, and then he will kill some of their husband. He destroys some of their husband, and he render them useless. I'm not the first person. Okay? Àwọn tó ní fídíò wọ̀nyẹn lọ́wọ́, wọ́n ní lọ́wọ́. I'm not going to be distracted. Somebody said Canadian government, Nigerian government, Canadian government, you are laughing. Let me tell you, lẹ́yìn tí bá ṣe lé, go and write it down. There is nothing tẹ́mi bá ṣe lórí platform mi tí ò ní wà treated. People can tell you that gbogbo ohun tó sọ yẹn wọ́n. That's why people flag my page. That's why you see I don't get like and I don't get love from people much. And I don't get stars because what I'm saying, those people giving those stars, those people giving those love, fake love, they àwọn ọ̀bàyéjẹ́ ayé èèyàn ni àwọn tó ń ba ayé jẹ́, tó ń ba Nàìjíríà jẹ́.
Mr. Ọlárẹ̀wájú, ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀.
Those people who love corruption system, who love people to be destroyed, who love others to be destroyed. You understand me? Because they believe that they are wọ́n ti dókè báyìí, wọ́n ti tóbi, ó ti yé yín bẹ́yẹn, wọ́n ti jẹ́ èèyàn nínú ayé.
Ẹ káàárọ̀, Mrs. Celine.
Gbogbo kí n tó wọn lọ. Ṣẹ́rẹ́ yìí tẹ́ ti jẹ́ èèyàn nínú ayé yẹn.
Good morning.
You cannot bury yourself when you die. So without those people who have not been somebody. Somebody lèmi o, ní level tèmi, somebody ni mí, okay? Torí olójú kan nílò afọ́jú, òun ló bá wọn.
Ti yé èèyàn ní mí nílé bàbá àti ìyá mi, ó ti yé yín bẹ́yẹn ẹ̀. So ẹ̀yin tí ẹ jẹ́yàn nínú ayé yẹn, tẹ́ ẹ bá kú, àwọn tí ẹ rò pé kò jẹ́yàn yẹn, wọ́n ní a lot to do in your life. You cannot bury yourself when you die, so they are needed, okay? And some of them and their glory and their resources also push you up there to be somebody, okay? When you now be somebody, you believe that you are above all of them, or there's nobody tó bá lọ sókè lálá tó bá rùkú ni ilẹ̀ ló máa ń bọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo lálá tó bá lọ sókè, ó sì máa wálẹ̀ ní ọjọ́ kan. Bí aráyé ò bá lè gbé ẹ wálẹ̀, ikú á gbé ẹ wálẹ̀ ní ọjọ́ náà. Bẹ́ẹ̀ ni wàá dèrò lẹ̀. Kò sẹ́ni tó lọ sókè tó maintain it forever.
Blood of
Somebody will die one day, okay? So anything tẹ bá ti rántí yẹn, ẹ máa rántí, ẹ gbọ́. So as I'm saying, láti lọ ọdún tí mo ti, láti ọdún tó kọjá tí mo ti lọ, mo lọ láti ọdún tó kọjá because I have a lot to say, because kó kù díẹ̀ kí ọdún parí. They beating me, they beating me, they beating me. Why is it me that they are knocking and beating like that on Facebook? Because I've said a lot of things that is a truth. Àwọn òpùrọ́ ènìyàn ni wọ́n máa fi lọ́ọ̀fù sí. Àwọn èèyàn tó bá ṣe nǹkan burúkú, àwọn láyé máa sọ fún ẹ pé wọ́n fẹ́ràn, wọ́n ti mọ̀ pé we lead them surely to destruction. But you that are doing good thing, they hate you. People who are doing good thing, they don't have enough votes. They don't have enough votes. Go and check it. Àwọn tó máa ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà gan, wọn ò lè ní enough votes. They cannot have it. Go and, it's a system, because the world is corrupt. The whole world, kì í ṣe ó kàn jẹ́ pé ti Nàìjíríà ó lè kéńkà ní adẹ̀ ti dé láti ibẹ̀ yẹn ni kò sí tó kàn mí pẹ̀lú the whole world now, either they are corrupt or nothing. But the one that offended, the one that concern me is Nigeria, and they have done evil to me, and I keep quiet. I let go. Wọ́n máa sọ fún mi, "Let go, let go." And when I let go, when I'm on my own, they busy torturing me. They pay all those people to disturb me, to drag me and drag my daughter. When you drag me, when I give you long rope and you continue to drag me, you know what I do? I will not drag you, I will expose you. The question is this: Nigeria Police, Olushola Henry, who is it to K1? Because he's part of the person I paid 250 and I took him to the place. Ibi tí wọ́n gbé mi lọ ní ọjọ́ yẹn. He collected 250,000 from me that's going to fight the case from Abuja.
I hope this is not PTSD.
And I told him that day that Wasiu Ayinde is their leader of this evil atrocity. I said it.
Maybe she's having PTSD because I don't understand.
So he said before I came on Facebook. K1 knows that I used to talk to him. I used to, I'm not afraid. The only thing, Ọlọ́run mo ṣe mọ rísì tí Ọlọ́run fi sọ fún mi nígbà tó fi fún mi tí mo fi bèrè bèrè lọ́mọ kó tó di pé ó fún mi lọ́mọ ni, because ó ti mọ the battle I'm going to face, and he's going to use me, not me that he's going to use me for. The Lord used me for some battle. He's not going to rubbish me and he's not going to kill me after using me for the battle. Àwọn tó bá fẹ́ bá Ọlọ́run jà látara mi ló máa kú ikú ìyà, ló dẹ̀ máa ṣẹ̀sín wọlẹ̀. You understand me?
Blood of Jesus.
Àṣírí tó bá ti tú, kò sẹ́ni tó lè bò. Olúṣọlá Henry collected 250,000 from me.
Bọ̀rọ̀ yí ẹ̀wò lẹ̀ ń sọ yìí náà nà.
Ní ọjọ́ náà bá kan sọ pé mo ní àjálẹ̀ bí wọ́n ní àwọn nǹkan tó ń ṣe níbẹ̀ yẹn, mo dẹ̀ sọ, mo ní efele o, nǹkan báyìí báyìí o.
But ẹ ti sọ̀rọ̀ àjálẹ̀ yìí fún wa rí now. Why coming back to it? Maybe she's having PTSD.
Up till now, Wasiu sọ pé yes, kò sọ pé no. He's just doing his thing and he busy paying people because they have a lot of bad boys and girls in Nigeria that they are involved in those things. So that's why you see them on Facebook going after me. Tó bá rí ẹlòmíì nínú wọn tó ṣe bí olówó, wọ́n lówó tó tọ̀, wọ́n ti gba ayé ẹlòmíì jẹ́. They don't want their secret to be open, and they cannot continue to maintain such a system in Nigeria and especially not in Nigeria, Yoruba, and in Yoruba, and kún béèrè fún success, it cannot happen. Wọn ò lè wà succeed. Ó ti yé bí ọmọ ìyá àwùsá wọn yẹn náà bó ṣe ń ṣe yẹn ni wọ́n máa ṣe fúnra wọn, because a lot of people ló ní evil secret ni wọ́n sì fẹ́ kó open síta. Ṣé irọ́ ni mo pa mọ́ kéwọ̀n ni? So gbogbo yín tẹ́ bá jáde àti ìyá olówó tó wá o àti gbogbo ẹ̀.
But when the ìyá olówó give you money, you enjoying the money now.
They are playing it just for people to say Auto Bola yẹn, wọ́n ti sọ pé kí accept pé orí ìyá wọn dàrú, orí yín ló máa yí, kì í ṣe orí èmi Bọ́lá.
Hey,
They have done many things of recent. Ọ̀nà ta ilé bàbá mi, Wàsíù Àyìndé ló wà behind it. All those nonsense things tó máa sọ pé it's from Abuja, it's from kìnìkan kìnìkan.
Wàsíù Àyìndé ló tún ta ilé bàbá yín.
It's not important people from Abuja. Àwọn ọ̀nà nẹ́tìtì Abuja, àwọn èèyàn tó kò mọ́ máa cause problem nínú system ló máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, because mi ò mẹ́tọ́ wà l'Abuja. Ṣé ẹni tó wà ní Aso Rock tó máa fẹ́ wá ra ilé bàbá mi, Ìkàrẹ́ ló máa ra nǹkan sí? Although we have a lot of commissioners, we have a lot of people who working in Ìkàrẹ́ that are also working with parliament. Ìkan náà ló wá lọ́jọ́ yẹn tó ń pè ní kí lorúkọ ẹ̀, Simisola.
Tó wá tí ìyá olówó introduce mi, tó ní kí n máa búyàwó Aṣíwájú Tinubu. Tẹ́ ẹ bá ní problem pẹ̀lú Aṣíwájú àbí pẹ̀lú ara yín, go and fight your battle. Èmi come to expose you ni, because by you doing that to me, you want the case I brought on Facebook not to be treated. You want me to be having more problem so that people will be saying, ó ti bú lágbájá, ó sọ̀rọ̀ tàmẹ̀dù. That is the reason why I'm playing voice note, and I don't give a damn of any voice note of anybody that I played before. I want people to hear ní pé ẹni tó sọ lélẹ́yìí o, kò ń ṣe mí. Mi ò dẹ̀ pé anybody pé pè mí o láti wá máa sọ̀rọ̀ kan pé kí n sọ̀rọ̀ nírìṣà àbí kí n sọ̀rọ̀ gbá, kí n sọ̀rọ̀ àwọ̀.
Ẹ kú listening o.
Ń bì pé tí n bá ti sọ o, yes, àṣírí àwọn ò ní lè tú. Tí n bá ti lè sọ yẹn, ìyẹn náà wọ́n máa treat. So ti eyín case yẹn, tó bá sọ pé ó sọ̀rọ̀ ní ìṣà, wọ́n máa ló bọ̀ ní ìṣà ni. Tó bá sọ̀rọ̀ ilé, wọ́n ló bú Tinubu ni. Tó bá sọ ilé, wọ́n ló bú kíní kan ni. Wọn ò wá nílé sọ case tí mo gbé wá gangan. Olúṣọlá Henry, báwo ló ṣe jẹ́ Nigeria Police? Olúṣọlá ó wà nínú àwọn SARS. SARS ló bá ṣiṣẹ́ ńgbà yẹn, ó dẹ̀ sì ń ṣiṣẹ́ ọlọ́pàá up to today. Ṣé irọ́ ni mo pa pé mo fún 250,000 tó lóun fẹ́ lọ fight kíní yẹn láti Àbújá wá? Mo ní Wàsíù ò ní jẹ́ kó fight ẹ̀. Ó ní Wàsíù kì í Mo ní irọ́ ni, because you are only working for him.
Ṣé àjálẹ̀?
I've noticed before I could speak out, it take me long year to study them also that okay, ẹni yìí wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀ ní burúkú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígboro, àti ní kó máa ń ṣe ìkà nígboro, àti ní kó máa ń ṣèkà fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ni wọ́n purọ́ tí kéwọ́n bá ní wọ́n purọ́ mọ́ òun. Ó ń fi position àti gbogbo politician àtàwọn èèyàn tó mọ̀, but we cannot continue like that. Kárí òtítọ́ lẹ̀ kó má treat ẹ̀ kán lè máa sọ pé wọ́n fẹ́ Nàìjíríà kò to be good. It can never be good. Ẹ̀ kò sáàdúrà tẹ̀lé gbà àti àwẹ̀. We are neglecting the truth. Let us face the truth once and for all. Face the truth. Call a spade a spade. Let us face the truth and call a spade a spade. Wọ́n máa ṣètà, wọ́n máa ṣèkà fún, tó máa ba finance ẹ̀ jẹ́, tó máa ba medicine jẹ́, tó ṣèkà fún, tó máa sọ pé ẹ òun ló wrong, òun ló wrong. And you busy paying all the people tó bá ti tẹ́ bá ti wọn tó bá ti ń bú mi. Go and see, they are corrupt people, they paying them. But nígbà tí Wàsíù gbé Esabod lọ sí Nàìjíríà, mi ò drag Esabod o, but if you come for me this time around, I will come for all of you. Enough is enough for bullshit. Ní December, gbogbo wọn bú mi, wọ́n nà mí, oríṣiríṣi kan náà
How did they beat you? Ẹ jọ búra yín ni now. Ẹ bú wọn, àwọn náà bú yín, àwọn ará Facebook.
You are ajálẹ̀.
So how did they beat you?
You have something to do with bad thing in Nigeria. You are a liar because you are a big, you call yourself a big person. Kí ni àǹfààní big useless? You are just a big useless man.
Ó dà pé kí ni every month ni ó máa ń ṣe wọn.
A lot of evil. You are not even contributing. You have created a lot of evil.
I have to go and check the date she came out that time as well.
for you to cover those shame, that shame not to be open. And you are killing other people's children. You destroy other people's children. Wàsíù Àyìndé, ọjọ́ tí o ṣe ìyàwó, ah, jealous ọba yẹn lọ́sẹ̀. Marriage ni, all of them are married. Let me tell you, if I don't marry, I have my peace, I have my things back, I have my life, my children, my daughter, my children back. Peace me is very, very important to me. Because when you die today, nobody going to, Ọlọ́run ò ní béèrè lọ́wọ́ ẹ pé where is your husband? Where is your children? You die alone. You came alone. Àwọn twins tó wá gan, wọn ò ní kú pẹ̀lú ara wọn. Tán jọ wáyé triplets.
Mo bí gbà kan sọ pé ẹ bímọ fún Wàsíù.
Níjọ lọ́pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lórí kálukú rìn wá, ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa lọ. O ò ní lọ tó bá kú tán, wọn ò ní béèrè pé ọkọ ẹ̀dà, wọn ò dẹ̀ ọkọ níní àti ìyàwó níní kò ń ṣe ticket to heaven. For those of you who have it, that you are flaunting it, that you are happy about it, God bless you and congratulations.
I don't want to move this phone at all.
But those tó jẹ́ pé for purpose ni ó marry, ìyẹn kọ́ la ń sọ o, tó wọ́n lè sọ pé ó like ẹ̀mí ó fẹ́ fẹ́ tipátipá. We are talking about àwọn corruption àti evil in the system of Nigeria that you have contributed, and they have done evil to me, and you beat me to that level. I keep quiet. Tí bá tún dákẹ́, mo máa ń sọ fún yín pé tí bá ti dákẹ́, tí mo sọ pé let peace reign, let peace reign ni mo sọ. I let go. It's not because I offended you. You have done evil. Okay? You have done evil, and you are a supporter and you are a creator of evil.
Hey,
Part of Nigeria Yoruba system, mo ti sọ many times that Wasiu Ayinde, you created it. That's why You don't want your secret to be open.
Created what?
Your secret, you don't want it to be open.
Every month là ń go through eléyìí o. Ẹ máa ṣàánú wa lórí Facebook o. Please hold on one minute.
Kí ni mo ṣe? Let me now, I want to justify myself this morning.
Ẹ ṣe má bínú.
Since mo ti mọ̀, tí mo ti wà nínú ayé mi, despite pé mi ò lówó, mi ò dẹ̀ ní gómìnà, mi ò relate Governor. Mi relate mọ́ president Mi relate mọ́ ẹnì kankan tó ti kó ṣe dáadáa Nàìjíríà.
You have to be related to somebody. No charge.
I'm not related to any of them. Okay? Thank God that is one that I'm not ready. I mean, nobody have the audacity and right to kill me because I've not eaten Nigeria money. I've not committed any atrocity against Nigeria. Okay? What I'm doing on you don't want your secret to be open.
Ẹ má bínú, perception yẹn.
Secret, you don't want it to be open. Enough is enough of your bullshit.
I sort it out weekly coming weekly.
Kí ni mo ṣe? Let me this time. But Wasiu used to say, every one of them blogging me, dragging me on Facebook, always say to themselves that Okuromo Wasiu, Okuromo Wasiu ni. That is only
Ìgbà tẹ́yìn náà ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá máa believe.
Wasiu Also one just want to cover his shame that okay, wọ́n purọ́ mọ́ ni. Kí ni mo fi purọ́ mọ́ ẹ? Ìwọ ló purọ́ mọ́ mi.
Ẹ jẹ́ àsùn padà.
You have used all the people, the politicians you know, both tún wá fún mi kẹwàá wá jẹ inú ẹ̀ níṣu bẹ́ẹ̀. Commissioner, we have a lot of people who working in Ikare that are also working with parliament. Ìkan náà ló wá lọ́jọ́ yẹn tó ń pè ní kí lorúkọ ẹ̀, Sinmi Sọ́lá, tó wá tí ìyá olówó introduce mi, tó ní kí n máa búyàwó Aṣíwájú Tinubu.
Ẹ má bínú.
Tẹ́ ẹ bá ní problem pẹ̀lú aṣíwájú àbí pẹ̀lú ara yín, go and fight your battle.
Ẹ bá lè manage ẹ̀
Èmi come to expose you ni, because by you doing that to me, you want the case I brought on Facebook not to be treated. You want me to be having more problem so that people will be saying, ó ti bú lágbájá, ó sọ̀rọ̀ tàmẹ̀dù. That is the reason why I'm playing voice note, and I don't give a damn of any voice note of anybody that I played before. I want people to hear ní pé ẹni tó sọ lélẹ́yìí o, kò ń ṣe mí. Mi ò dẹ̀ pé anybody pé pè mí o láti wá máa sọ̀rọ̀ kan pé kí n sọ̀rọ̀ nírìṣà àbí kí n sọ̀rọ̀ gbá, kí n sọ̀rọ̀ àwo. Gbogbo àwọn èèyàn tó ń bìrì pé tí n bá ti sọ o, yes, àṣírí àwọn ò ní lè tú. Tí n bá ti lè sọ yẹn, ìyẹn náà wọ́n máa treat. So ti eyín case yẹn, tó bá sọ pé ó sọ̀rọ̀ ní ìṣà, wọn máa ló bọ̀ ní ìṣà ni. Tó bá sọ̀rọ̀ ilé, wọn ló bú Tinubu ni. Tó bá sọ̀rọ̀ ilé, wọn ló bú kíní kan ni. Wọn ò wá nílé sọ case tí mo gbé wá gangan. Olúṣọlá Henry, báwo ló ṣe jẹ́ Nigeria Police? Olúṣọlá ó wà nínú àwọn SARS. SARS ló bá ṣiṣẹ́ ńgbà yẹn, ó dẹ̀ sì ń ṣiṣẹ́ ọlọ́pàá up to today. Ṣé irọ́ ni mo pa pé mo fún 250,000 tó lóun fẹ́ lọ fight kíní yẹn láti Àbújá wá? Mo ní Wàsíù ò ní jẹ́ kó fight ẹ̀. Ó ní Wàsíù kì í support evil. Mo ní irọ́ ni, because you are only working for him. I've noticed before I could speak out, it take me long year to study them also that okay, ẹni yìí wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀ ní burúkú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígboro, àti ní pé ó máa ń ṣe ìkà nígboro, àti ní pé ó máa ń ṣe ìkà fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ni wọ́n purọ́ tí kéwọ́n bá ní wọ́n purọ́ mọ́ òun. Ó ń fi position àti gbogbo politician àtàwọn èèyàn tó mọ̀, but we cannot continue like that. Kárí òtítọ́ lẹ̀ kó má treat ẹ̀ kó lè máa sọ pé wọ́n fẹ́ Nàìjíríà kò to be good. It can never be good. Ẹ̀ kò sádùá tẹ̀lé gbà àti àwẹ̀. We are neglecting the truth. Let us face the truth once and for all. Face the truth. Call a spade a spade. Let us face the truth and call a spade a spade. Wọ́n máa ṣètà, wọ́n máa ṣèkà fún, tó máa ba finance ẹ̀ jẹ́, tó máa ba medicine jẹ́, tó ṣèkà fún, tó máa sọ pé ẹ òun ló wrong, òun ló wrong, and you busy paying all the people tó bá ti tẹ́ bá ti wọn tó bá ti ń bú mi. Go and see, they are corrupt people, they paying them. But nígbà tí Wàsíù gbé Esabod lọ sí Nàìjíríà, mi ò drag Esabod o, but if you come for me this time around, I will come for all of you. Enough is enough of bullshit. Ní December, gbogbo wọn bú mi, wọ́n nà mí, oríṣiríṣi nǹkan ló máa ṣe fún mi. Ẹ máa rí pé mo tó bá Tún wá fún mi kẹwọn wá jẹ inú ẹ̀ níṣu.
Báwo ló ṣe nà yín?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, you are àjálẹ̀, you control it, you have something to do with bad thing in Nigeria. You are a liar because you are a big, you call yourself a big person. Kí ni àǹfààní big useless? You are just a big useless man that you contribute to a lot of evil.
How can you say he's a big useless man?
Not even contributing, You have created a lot of evil. You are trying as much as possible for you to cover those shame, that shame not to be open. And you are killing other people's children. You destroy other people's children. Wàsíù Àyìndé, ọjọ́ tí o ṣe ìyàwó, ah, jealous tó bá yẹ lókè. Marriage ni all of them are married.
UN sing to Alhaji Wasiu Ayinde.
Let me tell you, if I don't marry, I have my peace, I have my things back, I have my life, my children, my daughter, my children back. Peace me is very, very important to me. Because when you die today, nobody going to, Ọlọ́run ò ní béèrè lọ́wọ́ ẹ pé, where is your husband? Where is your children? You die alone. You came alone. Àwọn twins tó wá gan, wọn ò ní kú pẹ̀lú ara wọn.
Tó ń jọ wáyé triplets àtàwọn tó ń jọ wá ní ìbẹ̀rẹ̀ ìbẹ́jọ́, wọn ò ní jọ lọ́pọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú rìn wá, ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa lọ. O ò ní lọ tó bá kú tán, wọn ò ní béèrè pé ọkọ ẹ̀dà. Wọn ò dẹ̀ ọkọ níní àti ìyàwó níní kò ń ṣe ticket to heaven. For those of you who have it, that you are flaunting it, that you are happy about it, God bless you and congratulations. But those tó jẹ́ pé for purpose ni ẹ ó marry, ìyẹn kọ́ la ń sọ o, tó wọ́n lè sọ pé ó like ẹ̀mí, ó fẹ́ fẹ́ tipátipá. We are talking about àwọn corruption àti evil in the system of Nigeria that you have contributed, and they have done evil to me, and you beat me to that level. I keep quiet. Tí bá tún dákẹ́, mo máa ń sọ fún yín pé tí bá ti dákẹ́, tí mo sọ pé let peace reign, let peace reign ni mo sọ. I let go. It's not because I offended you. You have done evil. Okay? You have done evil and you are a supporter and you are a creator of evil.
Hey,
Part of Nigeria Yoruba system. Mo ti sọ many times that Wasiu Ayinde, you created it. That's why you don't want your secret to be open. Your secret, you don't want it to be open. Enough is enough of your bullshit.
Hey, ó tán nù.
Kí ni mo ṣe? Let me now, I want to justify myself this morning. Since mo ti mọ̀, tí mo ti wà nínú ayé mi, despite pé mi ò lówó, mi ò dẹ̀ ní governor, mi ò relate mọ́ governor, mi ò relate mọ́ president kankan, mi ò relate mọ́ ẹnìkankan tó ti kówó Nàìjíríà, tó wo Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀, tó ti ṣe dáadáa Nàìjíríà.
Tó ganu ayé.
I'm not related to any of them. Okay? Thank God that is one that I'm not ready. I mean, nobody have the audacity and right to kill me.
Good morning, ma.
Because I've not eaten Nigerian money, I've not committed any atrocity against Nigeria. Okay? What I'm doing on Facebook, when I came on Facebook, what they have done to me in my country, in Nigeria.
Our Facebook family. Ẹ see to this matter o.
What they have done to me in Yoruba land especially.
Ó tún ti di Yorùbá land.
And I'm explaining this to the whole world.
Ó ṣe máa wá báyìí Yorùbá nation tó bá yá.
Because you know why? They refuse, they refuse to relent. Some of it, the pastor also part of it, but the pastor, they step aside when it is time. But Wasiu used to say, every one of them blogging me, dragging me on Facebook, always say to themselves that Opromo Wasiu, Opromo Wasiu. That is only I mean, Wasiu also just want to cover his shame that okay, wọ́n purọ́ mọ́ mi.
But that is their own opinion now. Opinion titi ẹni if you can't convince them.
Kí ni mo fi purọ́ mọ́ ẹ? Ìwọ ló purọ́ mọ́ mi. You have used all the people, the politicians you know, both home and abroad, to against me, to do many things against me.
But he has not said anything now.
Because they are your bones, they are your backbones, they are your life. Without them, you cannot live. Ọmọdé máa gbá ẹbí bọ́ọ̀lù. They are your life, they are your gods. Ọlọ́run ẹni wọ́n. Gbogbo wọn yẹn, politician Nigeria, o ò lè yá ojú sí wọn. You can only use system to beat them. You can use people to drag them systematically. Wọn ò bí ẹ dáadáa láti kọjú tì wọ́n because àwọn ni Ọlọ́run ẹ. They are your God. Bẹ́ẹ̀ ni mo sọ.
Alhaji Wasiu, kí lẹ rà ó, kí lẹ rà nù gbà
Wọn ibẹ̀ ni Ọlọ́run, àwọn ni Ọlọ́run ẹ.
Mọ́mí Auto Bola.
And you pretend to them that you are you good person or what? They know you are not good. They know you. Majority of them, 75 to 80% of those politicians know they are a bad person. They know you, especially those one
Then leave him with his àgbélébù now. Ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú àgbélébù wọn.
They painting you, they try to paint you white for people to see you like a good person, you are a bad person.
Ó ga o.
Mo ti dákẹ́. Let go. You oh, mọ nǹkan tó ṣe láti pé bàbá ọmọ mi ni. I gave him the last respect on the 1st of January. On the 1st of January, I gave him that respect. And I said, I want peace to reign. I let go. Despite that, wàá máa ní kó máa drag me. Wàá máa ní kó máa drag me. Ìyá olówó tó wá tó ní godmother kò ṣẹ̀yìn ẹ̀, kò sí nǹkan tó ṣẹ̀yìn ẹ̀.
But why did you accept godmother? Why did you let godmother come to you?
Because on a good day, some of them, you cannot easily get them on Facebook. To get them, even when you get them, see them physically, to get to their house, just like ọmọ kan tó lọ lẹ́ẹ̀kan lánàá.
Ah, ọ̀rọ̀ yóò finish o. Mọ́mí Olúbọ̀
Ṣé wọ́n jẹ́ kó wọlé, ó sign kó tó wọlé, ìta dẹ̀ ló jókòó sí.
Ọ̀rọ̀ tó Bọ́lá sú wa lórí Facebook o.
To just to tell you that face to face when you see some people, you cannot even withstand their gate man.
Our Facebook family.
Talk less of their mate. You understand me? But nevertheless, gbogbo òkè tó bá wù kéèyàn wà láyé, ilẹ̀ náà ló máa padà sí. Gbogbo òkè tó bá wù kí ẹnikẹ́ni wà nínú ayé yìí, ilẹ̀ ló máa padà sí. So Ọlọ́run nìkan ní òrèlẹ̀ rí tó wà lókè títí ayérayé.
But what brought out this matter? Eléyìí tó tún ṣẹlẹ̀, kí ló tún gbé jáde?
Ọ̀rọ̀ Olúṣọlá Henry, báwo ló ṣe jẹ́ sí ẹkẹ wọ̀? Because nígbà tí mo sọ̀rọ̀ Olúṣọlá Henry lórí Facebook, you still have audacity, okay? You still have audacity, you get me, to bring, when you bring Kemi, nígbà tó invite Esabod sí Nàìjíríà àti Àbíkẹ́ nígbà náà tó ló fẹ́ sẹ́tọ̀, the same Olúṣọlá Henry led your team to police tó máa ń ṣọ́ ẹ, tó dẹ̀ tún ṣe kí ni, tó lọ gbé Esabod tó protect ẹ ní Nàìjíríà nígbà náà.
Ah, okay.
You understand me? That Olú àwọn.
But why tẹ ṣe ẹ sọ̀rọ̀ yẹn ní year yẹn? Why now? Ní after like 4 years or 5 years or 4, 5 years ago.
wọ́n wá ní wọ́n ń pààyàn. Tí n bá ń sọ̀rọ̀ nígbà mi, tí n bá ń pa òwe, it may not be only you alone that is doing that evil, but you use police to fight Nigeria, to fight other people's children in Nigeria, because you have used it for me before. I'm talking from experience. The day when I was reporting the cases, all this evil they did to me in Nigeria, to police, no police attended to me. No police.
Ẹ bọ̀ tẹ́ bá evidence, wọn ní dáhùn.
Today, some of them may not find themselves in problem. Those people also, they are not the fault. It's not their fault.
Ẹ jẹ́ kí àwọn èèyàn jàre.
Kì í ṣe ẹjọ́ wọn, because ẹ máa ti sọ fún wọn pé tẹ́ bá
Ẹ káàárọ̀, mọ́mí Tolúlọpẹ́ Ojúmọ́sùn.
Lágbájá ni ọmọ lágbájá lẹ jẹ́, tẹ́ kì í ṣe biological ọmọ náà, ọmọ ẹni náà gan, tó jẹ́ pé àwọn tó jẹ́ ọmọ ẹni náà gangan, wọn ò fi orúkọ
Ẹ káàárọ̀, Alájà Ọlọ́kọ̀. Ẹ káàárọ̀
wọn ṣe fraud. You mention Aṣíwájú names.
That name rings a bell.
Pé kí wọ́n bá yé mi jẹ́ pé Aṣíwájú sọ pé kẹ́ ẹ ṣe ní tó bá wù yín ní Èkó láti bá yé èèyàn jẹ́. It's not possible kí èèyàn kan build ibì kan kó wá sọ pé òkè ẹ lọ bá bẹ̀ jẹ́ o. You are just using the name roughly. You are using the name badly to people. Tó bá dẹ̀ wọ́n mọ oníṣẹ́ ẹrú gan, á fi tọmọ jẹ́. Nígbà tó ń sọ fẹ́mi ní orí Facebook pé bú ẹni báyìí, mo ní mi ò wá síbi láti wá bú yàn.
Ẹ káàárọ̀, mọ́mí Ojúmọ́sùn.
They are actually distracting me.
Ẹ jọ̀ọ́, wá bá wa sort out matter yìí o. Ó ti sú wa, àwọn ará Facebook.
Of people unlawfully. That is your system. Okay?
Ó dà pé every every month ni a wà lórí matter yìí.
Olúṣọlá Henry, Nigeria police. Now that time ṣe bó ní ogbé náà wà sí, I mean, Esabod lọ sí Nàìjíríà kó ba lè ṣiṣẹ́ fún APC ni. Why nísìnyí tí ò fi ṣiṣẹ́ fún APC?
Ẹ káàárọ̀ ma, mọ́mí ọlọ́kọ̀.
APC sókè. Ó gbé sókè náà kíákíá, wọ́n dẹ̀ bá tiẹ̀ sọ́dọ̀ Esabod. Nísìnyí ó tún gbé sílẹ̀ nígbà tó ń sọ pé don't vote for anybody. I mean, don't support anybody. Ó gbé sílẹ̀, ó dẹ̀ tún bú aṣáájú dáadáa, tẹ́rùlé àgbàdo lè ní last week tó kọjá yìí, ní ọjọ́ ọdún kọ́dún tó parí, bóyá ọjọ́ ọdún kọ̀ọ̀kan, bóyá on the first of, bóyá on the first or second, ó bú aṣáájú dáadáa gbárùn tẹ́rùlé àgbàdùnlé. Ọjọ́ tó dẹ̀ ti ń bú aṣáájú yẹn, ogun mélòó lẹ ṣì tì í? Ìgbà tó tún sọ pé kí wọ́n kú gan, ogun mélòó lẹ ṣì tì í? It's not because they are abusing Aṣáájú or they talk about Aṣáájú that you are fighting people. It's because I've exposed you, Wasiu Ayinde, and all your boys. I tell you that call them before I came on Facebook and be calling you, this is what they did to me, and you neglect it. And I never sent for you.
Ẹ kò wọ́n kọ́ dá sí ni now, then leave him alone. Ah.
I don't call for you. Mi ò ní mo fẹ́ mọ evil person like you. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi.
Alhaji Wasiu, kí lẹ rà ó, kí lẹ rà tẹ́ ẹ̀ sanwó?
Mi ò lówó, but mo ń jẹun. Mo dẹ̀ wà comfortable on my little way. I'm not rushing to dọ́gba pẹ̀lú yín lókè torí mi ò ní nǹkan tí mo fẹ́ fi ṣe.
Kí lẹ rà tẹ́ ẹ̀ sanwó?
Mi ò sọ pé mo fẹ́ gun àkàbà tí Ọlọ́run ò fún mi. Mi ò sọ pé mo fẹ́ gun àkàbà èṣù. Mi ò sọ pé mo fẹ́ jókòó pẹ̀lú àwọn apanilẹ́kúnjayé. Mi ò sọ pé mo fẹ́ jókòó pẹ̀lú àwọn
Bọ̀ kí ló trigger eléyìí?
Mujẹmujẹ. I never say that to you.
Ẹ jọ̀ọ́, má bínú. Ẹ jọ̀ọ́, kí ló trigger? Oh my God.
Evil with passion.
Fóònù mi gan bínú. Fóònù mi gan bínú, kò fẹ́ stop. Ẹ jọ̀ọ́, kí ló tún trigger this one? Ṣé ẹ rò pé is it PTSD? Because I don't know what actually, I don't know if it's actually be a PTSD, because ṣé last month, ṣó ti pé one month when Madam Auto Bola that she was crying on Facebook. Á ti tó one month now. Ó dà pé ṣé December, beginning of December bí Ending of November. I have to go and check that day because èmi gan ṣe show, I was really scared for her. I felt pity for her. Kí ni Mummy Olúbọ̀wọ̀ sọ? Please, ma, is this woman in relationship with Ayinde before? Because I don't really know what she wants from him. Well, from what we heard, I think they had something together. And maybe she's still, I don't know. Nǹkan tá a gbọ́ lórí Facebook ni o. Then there are some videos as receipts ní orí YouTube tí wọ́n ní kíní that Ayinde actually sang for her. That Ayinde actually sang for her tó kọ, kí ló orúkọ orin yìí o? Ah, mo rántí orúkọ ẹ̀. Ìgbà tí kíní this Shina, ṣé Shina Peller, this Peller guy that is an honourable now tó ṣe party ní Naija. Mo rántí orin yẹn tó kọrin tí Wàsíù kọrin fún Auto Bola nígbà yẹn. Maybe he actually dated her and she didn't let go. I don't understand. I don't know what's going on with her. But nǹkan tí ó ń concern mi tó fi jẹ́ kí n gbé show yìí wá is that mo mọ̀ bẹ́ẹ̀ every month ni kí ni ẹ̀kọ́ máa trigger ni ọ̀bẹ pé nǹkan kan míì tún ti ṣẹlẹ̀, because ọ̀rọ̀ pé wọ́n gbé Ìyéwé àbí àti Àbíkẹ́ lọ sí Naija, ọ̀rọ̀ yá ti tó bí 4 years if I'm not mistaken, or 5 years, or á ti máa gbẹ́nu sí 5 years. Obviously, I know it wasn't 2020. I'm thinking maybe it's 2018 or 2019. Àbí thereabout ṣá. I know it wasn't 2017. So I don't think it wasn't 2017. So it's in between 2018 or early 2019 ló máa jẹ́. Bí a 2018. Ọ̀rọ̀ yẹn dẹ̀ tí a ti gbàgbé ẹ̀. Ọkùnrin tó ń sọ yìí, Henry ọlọ́pàá yìí náà. Ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, why didn't she speak out then? Ipe ah, kíníkan kíníkan, because the only thing she said tí Auto Bola sọ́ngbà yẹn was that kí Ìyèwé wà careful o, ipe wọ́n fẹ́ set it up, but she didn't mention this actual SARS man. But now she's saying it that it's this SARS man that she gave money to help her, and ọ̀rọ̀ tó ń sọ́dà pọ̀ ọ̀rọ̀ àjálẹ̀ that she reported to them. She now saw the man as part of the team tí wọ́n lọ pick Ìyèwé láti airport, or that was there with her. Àpéǹgbà tí Ìyèwé dé hotel yẹn ń jọ yẹn, she was showing the police people àwọn tó ń guide nǹkan kan bẹ́ẹ̀. So I don't know why she didn't mention that then, why she is doing that now. So there's something wrong somewhere that I don't understand, and what Wasiu has done to her this time around, because ó dà pé ní nǹkan tó máa ń trigger kínní every month, or I don't know. Ẹ jẹ́ máa gbọ́ wọn lòmí náà kò yé mi. Ó tẹ́ mo ṣe wá sórí Facebook pé àwa social media yín lọ so àwa commentators, association of commentators, tèmi náà wà bẹ́ẹ̀ ipe ẹ jọ̀ọ́ o, we need help, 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 help. We need to sort, we need to put this puzzle together to know what is going on.
Ó mi lè low. It's not because I don't have the charisma or you think I don't understand, but I don't want problem for my life. Because I want to have my peace. That's why I'm touching all the evil people. And téèyàn bá jókòó jẹ́jẹ́, ẹ má máa dààmú, ẹ má máa yọ lẹ́nu. Olúṣọlá Henry, ṣé mo fún lọ́wọ́, ṣé mo gbé lọ́bẹ̀ lọ́jọ́ tí Alájà Sàláwà Àbẹ̀ní tí wọ́n ṣe wẹ́dẹ̀ mi tó ń ṣòkú ìyá wọn ní Ẹ̀pẹ́, wọ́n pè mí lọ síbẹ̀. Mo ní mi ò lọ sẹ́pẹ́, mi ò lọ sí Ìjẹ̀bú Òde, mi ò fẹ́ lọ́bẹ̀ yẹn. They are go no go area for me. They are terrible people. Mi ò sọ pé gbogbo àwọn èèyàn tó wà níjẹ̀bú, but some people, when ó ní àwọn ibì kan tí wọn ò lè dé náà, but àwọn kan wà níbẹ̀ yẹn tó yẹ pé when you are there, like tó ń kàn ní pé orí jẹ okùnrin rí mu, o lè rí lẹ́kọ̀ọ́ lè rí tó o bá da mọ́ society wọn, wọ́n máa fa ayé wọn ẹni, wọ́n máa ba ayé ẹ̀ jẹ́ ni tó o bá darapọ̀ mọ́ wọn. Ẹ̀wọ̀n tó bá pardon nínú system wọn, àwọn tó bá mọ̀ wọn tó jọ jẹ́ ìmọ̀lẹ̀ ni. Èmi ò dẹ̀ ṣẹgbẹ́, ṣe dandan ni kéèyàn ṣẹgbẹ́ ìmùlẹ̀ ni. Mo dẹ̀ tún ti sá fún yín tó ibi tí mo wà ni mo sá fún ẹ tó.
Mo sá fún yín tó from one state to the another, from Ìjẹ̀bú to Lagos. Mo sá fún ẹ tó wà náà. Nígbà tó tún wá di pé o tún bẹ tèkó pé you are everywhere, and I want to tell you, you are not omnipresent and silent. You are not God that is everywhere.
Okay.
You are using connection, and anybody tó bá mọ̀ pé evil nìyẹn, tó bá tún support yẹ, they are such people, wọ́n máa máa ṣòfò ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ pé èyí tí bá ṣẹ́ lónìí, ọ̀run máa fi àṣẹ sí ẹnikẹ́ni tó mọ̀ pé evil nìyẹn, tó lè support yẹ, tó jẹ́ òótọ́ là ń sọ tán ní rọ́lá pa.
Blood of Jesus, blood of Jesus. That's my problem with
The Almighty God ó máa jẹ́ gbogbo wọn dájọ́ ikú ọmọ bí òjú mẹ́ta mẹ́ta.
Blood of Jesus.
Èyí tó bá bí púpọ̀, aṣọ ọmọ mẹ́jọ nù. Tó bá bí 12, aṣọ mẹ́jọ nù nínú 12.
Blood of Jesus.
Tó bá dẹ̀ bí mẹ́rin, aṣọ mẹ́ta nù nínú mẹ́rin.
Blood of Jesus.
Tó bá bí márùn, aṣọ mẹ́rin nù nínú márùn.
Blood of Jesus. Blood of Jesus.
Tó bá bí kan, kò ní yẹn, kò ní sẹ́ni tó máa sin láyé.
Blood of Jesus.
Òkú orí olórí, ọwọ́ lọ́wọ́ ló máa gbé sí. Kò ní lẹ́ni lẹ́sọ̀ ọmọ láyé.
Blood of Jesus.
Ẹnikẹ́ni tó bá mọ̀ pé evil, òun ṣe evil, wọ́n dẹ̀ máa sọ pé irọ́ ló pa, ó ń ba yé, ó fẹ́ ba yé.
Oh my God. Nǹkan tó máa ń sún mi pa ọ̀rọ̀ ọmọ yìí náà nìyẹn. Èpè yìí ni ẹ máa ṣépè fáwọn ọmọ. You have your daughter in the house, you are cursing, you are cursing. Ẹ jọ àwa láwọn ọmọ nulẹ̀ o, ẹ yé ṣépè. Èpè yìí ti pọ̀ jù. You are swearing, swearing, swearing. Ah, what's all this now? Ẹ máa ṣépè bẹ́ẹ̀ pé àwọn ọmọ yẹn, they are not human beings. They don't have blood, water and flesh that they and kini tó hair tó fi ń breathe. Bẹ́ẹ̀ pé ẹ manufacture wọn nínú factory ni. Ẹ máa máa ṣépè fáwọn ọmọ, ṣépè fáwọn ọmọ. It's not good now. You have your daughter, you want life to be better for her. Ẹ máa ṣépè fáwọn ọmọ èèyàn. Even if people have upset you, if they've crossed your path, ṣé ọmọ ló ṣẹ̀ ni? Ẹni tí ẹjọ́ ní kíní kwanta pẹ̀lú ra yín lè máa máa sọ̀tà kwanta yín now. Why the children? Ẹ máa ṣépè fáwọn ọmọ, and when the thing now come back to your own children, ẹ máa ní ẹ̀mẹ́ntẹ́ṣẹ́ o, they are torturing you and torturing Adebukola. It's not nice. You need to change your ways this 2023.
Ẹni ó fẹ́ kó jábọ̀ ni.
Blood of Jesus, la máa dà lé yín lórí.
Ṣé àwọn ayé tí wọ́n ti jábọ̀ tó ti bàjẹ́, kí ni wọ́n kó, kí ni kó ṣe sí? Some of them are inside.
Ẹ jẹ́ ìdákẹ́, ẹ máa gbọ́
Ìwọ kọ́ o, mi ò tí ì gbọ́ orúkọ. Mo gbọ́ orúkọ aṣáájú bọ̀, mi ṣe politician. Orúkọ aṣáájú àti àwọn èèyàn lọ́mọ máa fi ṣe ìkàkiri ìgbọ́rọ̀. Kò sí nǹkan kan tí àwọn MC àgbègbè ọ̀hún sáré àtọ́ lè ṣe fún mi tí ò ń ṣe ìwọ ló sọ fún wọn kàn ṣe, because mi ò mọ ìyálà jà ẹ̀wọ̀n anybody rí. Kí dẹ̀ ló fi ṣèkà fún mi? Mo ti ń sọ tipẹ́, mo promote Súlẹ̀ Àlàmàlẹ́kà mi ìdẹ̀ mọ́ pé téèyàn bá ti ṣẹ́, tó bá ti súnmọ́ ẹni náà, ó máa dojú ìjà kọ ẹni náà ni. Wọ́n máa sọ pé ológun oògùn kan ló ń ṣe, àwọn connection politician tó ní ló ń lò, ọpọlọ wèrè tẹ́ nílẹ̀ fi ń ba yé jẹ́. What are you doing, by the way, in the society of Nigeria? You are the strong. Mo bèrè ní, ṣé wọ́n ti gbé Olúṣọlá Henry lọ síbẹ̀ yẹn rí àbí bẹ́ẹ̀ kọ́? Mo ti sọ́ṣẹ́ first time tí ma sọ̀rọ̀, mi ò ṣe dárúkọ ọlọ́pàá mìíràn. Ọ̀tọ̀ lọ́lọ́pàá tá a máa lọ sí police station ní ìṣẹ̀rí àwọn obìnrin àtọkùnrin tó máa ní kí gbogbo wọn má dá wa lóhùn. Gbogbo ọlọ́pàá Nàìjíríà, wọ yín ló wà lónìí yìí. Tó bá jẹ́ pé a pe àwọn Abba Kyari àǹkó nígbà náà, tó bá jẹ́ pé wọ́n dá wọn mọ̀, kì í ṣẹjọ́ wọn, because ẹ máa ti fún wọn náà ní ọ̀dà pé from Abuja, from kinní kan, from aṣáájú. They say tó bá ti mọ̀ yín pé ọmọ aṣáájú àbọ̀mọ kinní kan níní, tó ti mọ̀ yín pé ẹni kinní kan tó yẹ lè báyé wọn jẹ́, they will pardon you, they will forgo the àwọn aláìní àti àwọn tí agbára wọn tí ò léyàn ní Nàìjíríà. That's what you do to the system.
Ẹ jọ̀ọ́, please, how can we collect our property?
Ó possible tó wá pè yẹn níjọ́ náà.
Because so that pé solution to tell me feel, it's not that I'm trying to mock her, because I don't understand. I think psychologically this woman is torturing people on Facebook. Àwa tẹ́ pé a máa ń wo show, I think she's actually torturing us. In the sense that mo mọ̀ pọ́n ti ń sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. If you say tẹ́ bá ní pòkè o, tí Madam Auto Bola bá ní pòkè o, àwọn sá fún Wàsíù, àwọn sá kúrò ní ibì kan ibì kan. Even I think she went to America at some point. And she said that it's after her there, then she came to Canada. Tíyàn bá sáfẹ́yàn, yàn máa ń forí ẹ̀ pamọ́ ni. But when you come out boldly, obviously the person will know your location to start with. And for whatever transaction tó bá wà láàrin yín, if it's something that is secret that he doesn't want you to expose, obviously he will actually look for you and hunt you down. And kàn pé bóyá, like you said, pé okay, property wọ́n gbalẹ̀, wọ́n gbowó, wọ́n ṣe kíni. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ará Facebook tẹ́ mọ̀ Alhaji Wasiu, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa help, ẹ bá wa gba property padà. Ẹ bá sọ fún Alhaji Wasiu kó jọ, nǹkan tó bá gbà lọ wọn kó kó lẹ̀, nǹkan tó bá rà tó ń sanwó kó jọ kó lọ sanwó o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwa ará Facebook o, because every month báyìí nǹkan tá à ń face rè and public space, not these things are, we all see it. Even if you are not following somebody on Facebook, tẹ́ bá ṣe ṣí Facebook yín báyìí, anybody that is live, ó máa máa show yín, ó máa máa show yín list of live show. Ẹ kọ́ rí pé ẹ̀ ń tẹ́ mọ̀ rí pé ẹ kọ́ máa rí àwọn show oríṣiríṣi coming up ni, even though if you are not following the person on set a notification. Ẹ jọ̀ọ́ o, this torturing on Facebook is too much for our ará Facebook, our association of commentators. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa.
Òun bá jẹ́ pé ó listen sí mi àti tó bá ṣe dáadáa fún mi, ó possible lónìí gbogbo mess tó bára ẹ̀ náà kó má bára ẹ̀, ká má máa já wọn pé ibi tí wọ́n bá ti set wọn up, wọ́n fẹ́ set wọn up, because ní Nàìjíríà, if they want to set you up, if they want, tó bá ti rí pé òtútù àṣì wọn, they will set you up, they will bá career ẹ jẹ́. Tó bá ti rí pé ó ti tú àṣírí wọn àbó ń tàì láti ṣe, wọ́n máa ba career ẹ jẹ́ ní ṣó ló náà ṣé wọ́n ló lè mú olè, wọ́n ló lè ṣe lé, ìwọ́n ló ró ó lé àdàdà, they will destroy your career. Because like ìyá olówó gbé wá bá mi, ó sọ̀rọ̀ mágùn, ọ̀rọ̀ mágùn ó sọ fún mi. Mo lè play voice àwọn méjèèjì mọ́ra wọn, àwọn orí Facebook wọn ni wọn mọ́ra wọn o, torí pé kéwọ́n ò fẹ́ kọ́ mọ̀ pé gbogbo court tó ń sùn mí o, ipò òun wà involve. And all the money, do you think is money? K1, do you think anybody will have that money? He will be pumping it to lawyer in Canada. He will be pumping it to lawyer in Canada. He will be pumping it to lawyer in Canada. And if they be lying against me, they also be connecting with all the powerful people to disturb me. Do you think anybody will work like that? Kó jẹ́ mọ́tò, ó rè pé láre láre ṣítù gangan àti àwọn tó jẹ́ the young àti gbogbo àwọn èèyàn yẹn, ẹ̀rí pé wọ́n kàn máa ná owó bẹ́yẹn, wọ́n máa ná owó tó bá fi ń ṣèkà, tó fi ń ṣe bí wọ́n yẹn, tó fi ń ṣèkà, tó fi ń oppress yẹn, owó olówó ní owó Nàìjíríà, the resources of our country, òun ni wọ́n fi ń oppress, òun ni wọ́n fi ń destroy àwọn the citizens of Nigeria.
Ọ̀gá o.
Ìsàn wọn ni wọ́n mú màá ń ta mọ́tò, ṣé mọ́tò ni wọ́n wá sọ ẹ ó fún lówó, ó ṣe báyìí fún èmi, fúnyàn lówó, mo wà òkè. Tí mi bá wà òkè, mi ní kọ́ ilé kékeré sáàárín àwọn olórí àwọn tálíkà bíi tèmi. Mi ní kọ́, mi ní ra nǹkan tó tó 10 million, mi ní ra nǹkan tó tó 20 àti 30 million. Ó ti yé yín tí òun mi ò ń ṣòro sí kẹ́ni kan wá jókòó tì mí.
Ta ló tún ṣe Madam Auto Bola báyìí?
Kí wọ́n pa bàbá ọmọ mi ní on the first. Mo tún jókòó, èmi àtọmọ mi àsọ kókó. Mo ní let's go. Tá a bá sunkún wa, let us cry to God. Then you pay people on Facebook to be dragging me, to be dragging my daughter, to be dragging anything I do. Kẹwọ́n náà ò ní jẹ́ tán. You want my jalè, you control jalè. I'm not changing my. You think we tó bá ti sọ gbogbo nǹkan tó ṣe, gbogbo ọpọlọ tó rò wọ́n yẹn, tó gbé ọmọ ẹ̀ wá kó wá sọ̀rọ̀ fún mi, kí n lọ ta sí MC kó máa expose àwọn ọmọ iṣẹ́ ní gbogbo wọn, kò sí kọ̀ọ̀kan tó bá ṣe nù wọn. Yes, mo ti sọ ní ọjọ́ tí wọ́n máa lé Ọlọ́run wà kó lóṣù tó máa lé oní Ọlọ́run wà máa ẹ̀ pọ̀.
Kọ́lọ́run kó dáríjì wá gbogbo ẹ̀ṣẹ̀ wa àti àìṣedéédé wa, kọ́lọ́run dáríjì wá. Ọ̀rọ̀ tó sọ ń sì ń pa bàbá ọmọ wọn, kí Ọlọ́run kí may his soul rest in perfect peace. But during that time, it was Corona time. Mommy Auto Bola, it was during Corona time. And as much as I can remember, or tẹ́yìn náà ṣe tẹ̀ṣe fídíò ń gbà yẹn, he left ibi tí òun àti ẹni tó fẹ́ or tó fẹ́ fẹ́ tó fẹ́ fẹ́, wọ́n lọ sí bí hometown obìnrin yẹn. So I think it's in South Africa, if I'm right. Wọ́n lọ síbẹ̀, wọ́n lọ ṣe mọ̀mímọ́ nígbà yẹn. Obviously, it was during Corona. People, I mean, if you move around, even àwọn tẹ́ pé wọ́n move around, inú ilé yín gan, nínú ilé èèyàn gan, corona wa ń báyàn bẹ̀. Ṣe understand? Ká má tó wà sọ pé ẹni tí ó ń move around. So we don't actually know what the cause of death was because sọ fún wa náà. But as much as I can remember, a lot of people died during corona. Àtẹni tó ní direct contact with ẹni tó ní corona, àtẹni tó ní contact. Even mo rántí pé nígbà yẹn, ìwọ tó wà nílé tó tiẹ̀ jáde rárá, ẹni tó wà nílé ẹ̀ tó kọ̀ jáde tó lọ ra nǹkan tó wọlé, ìgbà yẹn báyìí àwọn èèyàn kàn sick ni. So tá bá ti lọ ra nǹkan tàtẹ wọlé, ẹ máa disinfect gbogbo ọwọ́ yẹn tó jáde, ẹni tó wọlé. Àwa táwa nílé gan, garlic, ginger àti honey àti lemon la máa ń mu pọ̀.
Every day it was like a cup of tea for us in the house. No, so that ah ní kíní, because we don't even know where these things were coming from. Èèyàn dẹ̀ ní direct contact with ẹni tó ní corona. The thing was just going, I don't know, behind the hair ni o, ah, kò tiẹ̀ yéèyàn. So it was during that time this man went to the kí ló ń porúkọ ẹ̀, tó lọ sí ọ̀dọ̀ àwọn family àwọn obìnrin yẹn. And from as much as I can recall, I think when the man was sick, bí obìnrin ò tètè sọ fáwọn èèyàn, she was treating him in the house, and later she took him to bóyá àwọn his friends or something, as much as I can remember. As much as I can remember, let me leave it there. So even during that time, tí kíní corona yẹn tó bá wọra, tẹ́ẹ̀rẹ́ tó máa help yín. Kọ́lọ́n kó ṣàánú nù, especially àwọn tẹ́ pé they live alone in the house. I know a lot of people in this part of the country tí mò ń gbé, tó yẹ pé wọ́n ń dágbélé ni. I know a lot of people that passed away. Tó yẹ pé wọ́n ṣe mọ̀ bẹ́ẹ̀ kí yẹn mú wọn wọn nulẹ̀, wọn ò lè dìde, wọn ò lè ṣe. Even èèyàn gan tẹ́ pé ó lọ́mọ tó níyàn nulẹ̀ gan, àfi káwọn èèyàn ẹnu ẹ̀kọ́ assist èèyàn, kọ́ bá yàn ṣe, kọ́ gbéyàn lọ sí hospital. And some people were even scared to go to the hospital then, because tó bá ti lọ sí hospital by goodbye ni. It's like you signing your death warrant nígbà yẹn, because number one, níbi part tèmi wá yìí o, they didn't allow family to come around. If you are lucky, lọ́ máa gbà pé kẹ́ ẹ ṣe FaceTime síyàn náà, kí ẹ wo èèyàn náà. And if the person was in critical condition, ṣé understand báwo lè ṣe fẹ́ ṣe kínní? How do you, èmi gan fúnra mi, I witnessed a lot of people passing away that time. Ẹ̀rẹ́ lómi tẹ́ pé wọn ò ní any past medical history, but they were just dying pa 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 that time ni. Iṣẹ́ gbẹ̀mí gan, if it was possible for me not to work during that time, I would not work. I had to reduce my hours. Even till now, sometimes there are some places pé mo lè lọ ṣiṣẹ́ at the moment nsìn, because tí má ti rò pé jẹ́ ń gbaṣẹ́ ní ibi area bẹ̀yẹn or that environment, kíní that corona period yẹn, ó mú ní flashback. So because of that, I rather just manage whatever, iṣẹ́ kékeré tí n bá ṣe, I just manage it. So I could remember it was during that period. So ṣé Alhaji Wasiu láti Nàìjíríà ló máa lọ pààyàn ní South Africa? Ọ̀rọ̀ yín gbà mí kò yín ò ní lè bá yín dá sọ̀rọ̀, yín ò ní lè bá yín bẹ̀bẹ̀, because you twist and turn everything. But Ọlọ́run ló mọ the truth now. So let's leave it like that.
Ó máa oppress, ó máa ń ṣe ẹ̀sà lè bí Dino Melaye máa ṣe ń ṣe yìí, tó máa ṣó gbogbo nǹkan tó ní, bàtà iye tó wà tìrẹ, and you hate it, you hate it, but there is a way you do your own. Ó sọ fún pé ó máa lọlẹ̀, ó sọ fún lójú ẹ̀. And again, you know why you hate Ọlọ́run wà? You hate Ọlọ́run wà because Ọlọ́run wà rescue some of your friends you have destroyed. Some of your friends you have destroyed. He rescued them. When he rescued them, gbogbo tó bá ṣe wà count bí offense. You be parents sitting in front of Aṣíwájú. This person is against you. Meanwhile, àwọn yẹn ò against Aṣíwájú, ìwọ ni wọ́n against. Now you be using Aṣíwájú that Aṣíwájú wọ́n against wọn, wọ́n against Aṣíwájú, wọ́n against Aṣíwájú. A lot of àwọn ọmọ Yíbò àtàwọn tó ń blog Aṣíwájú sí, mélòó ló ti go fún? Dino Melaye máa ń sọ̀rọ̀ Aṣíwájú. Tó bá dẹ̀ sọ̀rọ̀ Aṣíwájú, ó ní right láti sọ, because Aṣíwájú àti rí wọn ń gbà tó náà jà pẹ̀lú Aṣíwájú báyìí, tó náà dì pẹ̀lú wọn. So it's a opponent party ni, it's a politician. Ó lè go fún ni. Kí ló dé tó ń go fún obìnrin? Why? Tí ò bá jẹ́ pé ẹni ọdẹ orí, why are you going for women? You killing their husband, you killing their partner, you render some of them useless, and you see kàkà ní orílẹ̀-èdè Nàìjíríà, you are not qualified to live. You supposed to be in prison. Tí àwọn tó jẹ́ ìjọba Nàìjíríà, tí ò bá sí nǹkan tó ń ṣe wọ́n, tí wọ́n ò bá ní problem, Nàìjíríà ní serious problem. Nigeria is in mess. You supposed to be in prison.
PTSD.
Are you the one that tell you ìwọ ló dá Nàìjíríà sílẹ̀ ni? You are not the creator of Nigeria. You are not the creator of Nigeria. Ẹnì kan ò dẹ̀ kí ń jáwádé, ẹnì kankan ló ń jẹ́ Nigeria. The whole country is Nigeria, and I'm part of Nigeria. Those people, some of àwọn èèyàn tẹ́tí lé sókèrè náà tí wọ́n wà nílùú òyìnbó tí wọ́n ń suffer, ìmí ìdẹ́ ń gbádùn, they are part of Nigeria. Ẹnì kan ò kí ń jáwádé.
UN, please see to this matter of Alhaji Wasiu.
Ẹnìkan kò kí ń jẹ́ àwàdé. Ẹnìkan kò kí ń jẹ́ àwàdé.
Okay.
They planned the death of my father, the father of my baby, on the first one plan it.
How? He was sick.
The plan it.
It was during Corona.
Bọ̀bọ̀ tó wà ní France wọ́n pa yẹn náà. They plan it.
It was during Corona now.
Wọ́n máa fi poison pa àwọn èèyàn kiri. Why are you so mean? Why are you so evil? It's not about people, the prominent people. Before, when the prominent are gone, I respect all the prominent.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
But
Mo rí message kan látọ̀dọ̀ ọmọ mi Olúbọ̀wọ̀. The thing is that I think at some point in time, ó dà pé ṣé mo pé there was a time she came out and said all the Ajale things she was talking about and Wasiu, that pé irọ́ ni. You know, there was a time when ìgbà tí wọ́n kọ́kọ́ wá sórí Facebook, she was telling everybody about this Ajale thing. Ìgbà kan àwo kan pa Alhaji Wasiu, that we all actually ran to her page. I was always there watching what's going on. Hey, who is going to help this woman? Then you know that then that time ló fi lọ bá Iyewe tó ní kíní kan pa Ajale. The woman now said that she needs receipt, that she needs evidence, that she can't talk about it without our evidence, that she should bring her evidence. Then instead of her going back there, then she came out again. Apparently she's been talking before them, but most people didn't know her page. But it was after that time that they started coming out regularly to talk about the Ajale. And after that, I think they settled their differences, because she came back to apologize to him that she was lying against him, as much as I can remember. But màá wò if I have time now, I mean, mo ní few days off work, but it's meant to be my resting period. But if I can see, kò bá tiẹ̀ jẹ́ one of those videos tí n bá lè rí, I will call that clip or bring it and play it. Where she actually apologized that she was lying. And also, the back, if you are somebody that listening to her from time to time, ẹ rí pé she said that sometimes she and Wasiu, they do talk. People máa ń pè òun. She understand. So maybe they fought again or something has happened. I think this one that she's talking, I think nǹkan trigger nǹkan ni. Because the rántí the last time not that she was in her room, she was crying. She needed money, but obviously, owó tó ní yẹn náà to trigger àwọn old things that she started talking about Wasiu that time. And because she needed that money as well, she was crying. It was so, you know, horrifying, you know, view to see. So, Eleanor, you can see that she's crying. There's something going on with her. I think she needs evaluation. One need láti rí doctor. She needs to see a psych doctor. Because even if one is mentally sound, I don't think everything is mentally okay. That's my concern with her. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
That's why you are prominent. Don't support evil. Don't do evil. Because be doubt. Ṣẹ́rí tí ó bá tó bá jẹ́ àwọn prominent kan ló kù nínú ayé àbí ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́ni tó máa ṣe òkú prominent. The prominent people yẹn, also people who are not prominent, they are ready, they are àwọn náà èèyàn ni wọ́n, they have right to live. Without those one who are not prominent, you cannot be prominent. You prominent people.
Ọrùn wa mọ́ báyìí Láàrin sọ. Ẹ jẹ́ ṣáàyè ra mi mọ́ quit mi.
Without the votes of the citizen of the country, those people tó wà ní òkè tí wọ́n ń tọ́ lórí, wọn ò lè rí vote náà tí ò bá sí àwọn èèyàn tí ò ní tí ò sí lókè. And getting up there doesn't mean the citizen and all the people tó wà nínú ayé yẹn àbí tó wà ní ìgboro wọ́n ti useless. Olúṣọlá Henry is a Nigeria Police that ó máa ń gbé kiri. That time ó lọ sí America.
Fún tour. You went to America for tour that time. That is why Olúṣọlá Henry ló fi approach me himself.
But why did you listen to him then? Why did you attend to the police officer?
jáde tí bá fẹ́ Jáde nígbà náà, ẹ̀yin lẹ́ máa polè wájà, lẹ́ máa polóko wa mọ́ láti máa tẹ̀lé mi jáde so that you will not be kidnapped, you will be safe. But those police also, they are using them, they are creating work for them. The police also give up a lot of things they are doing a lot. I'm not saying all the policemen and some of the police people, when you don't comply with things like wọ́n ṣe sọ níjọ́ yẹn, wọ́n ṣe ni wọ́n ṣe ìjòwò sí, if the care is not taken. I'm not saying ẹni tó ní CBN manager, chairman, mi ò sọ pé bóyá ó ṣe right o. That is why if you want to do the right things for Nigeria, you must not involve your hand in some sin, because that sin tó bá introduce yẹ, òun náà máa fi nail ẹ to cross. That is why I speak out when this woman came into my life, tó ń di ẹrù lé mi lórí, tó ń fẹ́ di ẹrù lé mi lórí. Báwo ló ṣe máa rajà lọ́wọ́ mi tó máa fún mi lówó kí n fi sanwó mọ́tò, tí ó jẹ́ pé ẹ̀ dash mi lówó, tẹ́ máa lẹ dash mi ní 30,000 láti fọ́ irọ́ lámọ́ mi lórí?
Ignore her now.
Pátá kò ṣẹ̀yìn wá sí ẹ̀yìn, kò sí ẹ̀yìn ẹ̀. Àwọn èèyàn máa wá sọ fún mi, ẹ irọ́ ni o, wọ́n kàn pàdé nígboro ni.
But why
ẹni náà mo tún ní voice note, mo tún play, mo tún bẹ̀ pé ẹ bá mi bẹ lágbájá, kí ló dé? Nígbà tí mo dẹ̀ bá ń pè yàn gbà yẹn, àwọn èèyàn sọ fún mi, wọ́n ní kéwọ́n ní kí lọ́ọ́ máa bẹ̀. Mo ní kí ló dé? Tí n bá délé, wọ́n ní kéwọ́n ní kí lọ́ọ́ máa bẹ̀. Kí n délé, wọ́n ní kí lọ́ọ́. Àwọn èèyàn sọ fún mi níjọ́ tí obìnrin náà tún gba 20,000, 24,000 lọ́wọ́ ọba lóòótọ́, mo ní kán bá mi send sí mi tán, ní kí n bá fi ra mọ́tò tán, di mú fún oṣù kan àti àbọ̀ ní mò ń pè bàlóònù, ọba lóòní kéwọ́n náà ní kí n lọ́ọ́ máa bẹ̀.
Ẹ̀yin náà lọ bẹ̀ wọ́n náà, Mr. Alhaji àbí?
Tó sọ ẹ di ìkà ayérayé.
Alhaji Wasiu, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mummy Auto Bola is sorry o, she's extremely, extremely sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀yin náà, kí lẹ ṣe fún wọn tó ní kẹ́ máa lọ bẹ̀ wọ́n? Ah, ó ga ọ. Èèyàn fẹ́ ra mọ́tò lọ́wọ́ yín, wọ́n ní kẹ́ máa lọ bẹ̀ Wasiu. Ọ̀rọ̀ yín gbà mí kò ń yéèyàn. I'm not trying to mock you, but it's even affecting me mentally. That's why sometimes tí máa gba orí page yín kọjá, I just take my face off. I think the recent one that I was on a page, she was playing the Mr. Latisne voice note pẹ̀lú one lady. I can't remember the woman's name now. That she said the woman is Alhaji Wasiu's daughter. I think that was the last time, because I know she came out after that time. She did some show playing some voice note, but I couldn't be bothered because sometimes our tó bá jẹ́ tó wà emotional and you know all these little little things, ó máa get sí, ó máa èèyàn máa feel it as somebody who has got blood flowing in your vein, and kí ọ̀rọ̀ rọ̀rọ̀ kó má máa disturb èèyàn mentally. So I just try to pass through quickly. But tó bá yẹ pé nǹkan tẹ́ pé bí Mr. Latisnes, I know he's a Facebook person, he does show. So I was like, ah, kí ni man yóò bá ṣe? Because I do listen to his show once in a while. And like, ah, kí ló ń ṣẹlẹ̀, kí ló transpire between them? Because during that period was when she was crying that she needed money. And I noticed that she did some show, gbogbo àwọn tó fún wọn lówó, gbogbo àwọn tó bá wọn gbowó, gbogbo wọn, after collecting the money, she now abused all of them. Which I felt no matter what these people have done to you, you fi bí sanre. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé wọ́n ti ṣe nǹkan fún yín, then don't collect the money. Tell them, "Thank you, I don't need your money." Or you don't bring the show out where you were crying. You don't come out to show that weak part of you or the struggle part of you. So, and irú nǹkan tó ṣe yẹn, ó máa jẹ́ kí ẹlòmíì tó bá fẹ́ help yàn lórí social media kó máa help yàn. There's a lot of things going on with her. I pray that God will help her. God will soften her mind. God will open way where there seems to be no way. And tí ìwé Canada yẹn náà tó bá bọ́ sí properly, I think all these things that she's going through, I think everything will be resolved or reduced, or she will feel relieved, because tí èèyàn ò bá ní proper papers, And téèyàn ò bá proper papers láti ṣiṣẹ́ and the money is not flowing for you to maintain your lifestyle, it can affect somebody. So I pray that every closed doors, every hindrance of her life, that God will touch every part this year, that things will be better and be good for her and her daughter and her entire family. But she should please stop torturing we social media listeners, commentators, because ẹni sí wàládégún tó bá tún dọ̀la wàládé o. So àmọ́ what I believe, we don't even know what to say, we don't even know where to come in. And ó dẹ̀ ṣòro ṣe ń sìn pé èèyàn fẹ́ sọ pé èèyàn fẹ́ pè wọ́n, because now she records people, then all of a sudden she will just come out and start playing all your voice notes. So all is well. Ẹ máa gbọ́ wọn lọ jàre, ọ̀rọ̀ náà sọyàn.
Ilẹ̀ Yorùbá báyìí, gbogbo ẹ̀ pátá ẹ ti mú dání kókókó ni ajá à ń sọ. Olúṣọlá ẹ̀rì, báwo ló ṣe jẹ́ sí ẹ? Kí ló dé tí òṣèlú ló gbé
Mr. Olúwàjùwọ̀n lọ, ẹ káàárọ̀.
Olóògbé lọ Nàìjíríà kó ba lè ṣiṣẹ́ fún APC.
Mummy Jimmy, good morning.
Dáadáa tipẹ́tipẹ́, ó mà ti ṣe oríṣiríṣi fún APC gan.
Alájà ṣe wà pẹ̀lú
Pro for it. Wáyé tó fi tojú kọ mí, kò ń ṣe APC àtàjúwájú tó ń sọ̀rọ̀ wọn ni ó fi pa bàbá ọmọ mi. Wọ́n ní ọjọ́ ní first tó pa bàbá ọmọ mi, ó wá lọ fẹ́ ìyàwó ní ó wá ń ṣe birthday ní on the first, ìwọ́n dẹ̀ pa bàbá ọmọ mi ní on the first. Ṣé ó jẹ káté kò jọ gàdé ni? Eégún àti ó wọlé, èèyàn àti ó jáde, ṣé kò yé yín ni?
Hey, Jesus Christ.
Ó dẹ̀ bí pé kò sí nǹkan kan, kò lè bàjẹ́, kò lè bàjẹ́, ó ti bàjẹ́ fún yín. Kọ́ máa fún mi níwèé mi sọ pé máa wá ibi mo máa wá sí Nàìjíríà. Ṣé bó lè pààyàn kó jẹ́ wàá mọ̀ ní pé àṣírí tí gbogbo ayé ti ń wò ní mírọ̀ ti wà, wọ́n ó sọ máa pẹ́ gbọ́, wọ́n máa ṣe pé wọ́n wà lára mi.
Ẹ má bínú pé mo ń pause ẹ. Did you listen to, she wanted to say something, then she actually quickly changed it. She was trying to say even tó bá fáwọn ní ìwé àwọn. So that's why you see there are some issues, ongoing issues with her that needs resolving. Because if all these things are in place, she won't be doing all these things or saying all these things. So obviously, is it that be àwọn home, ṣé homeland ni àbí home kí ló ń porúkọ ẹ̀ ti Canada, bí wọ́n tún ti kọ lẹ́tà sí wọn. It might be that thing that triggered something, triggered something in this woman for her to come out again and start talking about these things. Something kọ́kọ́ ló trigger.
Ọwọ́ Ọlọ́run tí ó fà ti wà lára mi ju tàtẹ̀yìnwá lọ. Ọwọ́ àti ojú ńlá, ojú gbọ̀rọ̀gbòdò, ojú àwọn èèyàn tó máa ń ṣọ́ àwọn ìka, wọ́n ti gbé, wọ́n fi mọ́lẹ̀ báyìí pé ẹni ìkà náà tó bá wá sọ̀rọ̀ àmì ní wọ́n ni wọ́n yín. Bẹ́ẹ̀ ni, a lot of things ló ṣẹlẹ̀ sí system káàkiri because people understand and they know that we are saying, I'm saying the truth. And they even a lot of people, they changing system, they changing things simply because of what we are saying. Wọ́n lè pèjẹ́ bíi pé nǹkan tá a ṣe kò sweet wọn, but it sweet a lot of people. Ó sweet wọn as e dey sweet us for the system that is changing is haunting you, K1, and all your evil, your mates. They don ṣorí burúkú. Ìkà, ìkà nìyí, ìkà nìyí, K1. Olúṣọlá Henry, Olúṣọlá Henry, the Nigeria Police tó ń ṣe pẹ̀lú díẹ̀, I mean SARS ní SARS ló ń bá ṣiṣẹ́. Ṣọ́gbà 250,000 lọ́wọ́ mi pé wọ́n máa lọ file pé àjálẹ̀ wọ́n ṣọ́gbà lọ́wọ́ nàbí kò gbà. Ṣé wọ́n gbé lọ́bẹ̀ ní wọn bí wọ́n gbé lọ́bẹ̀ lọ́jọ́ tí Alájà Sàláwà Àbẹ̀ní ṣokú ìyá wọn, òun ló ṣọ́ mi lọ.
Ẹ jọ̀rọ̀ ọwọ́ tiẹ̀ lélẹ̀, ta ló mọ̀gbà tó ṣòkù?
Ẹ má gbé fídíò Alájà Sàláwà wálẹ̀ o, ibi tí wọ́n ti ṣòkú ìyá wọn, níbi tẹ́mi wà tí mo ti náwó fàlàjà Sàláwà. Bọ̀bọ́ yẹn ni Olúṣọlá Ẹ̀rì tó dúró tó gbé mọ́dá lórí Olúṣọlá Ẹ̀rì nìyẹn, ọlọ́pàá lára àwọn ọlọ́pàá tó dẹ̀ ń ṣókè wọn nìyẹn.
I need to go and look for that video.
Nígbà tó lọ sí Amẹ́ríkà ń gbà yẹn ló tẹ̀lé mi jáde. Tá a bá wà nínú mọ́tò báyìí, tẹ́ǹgàn pé mi ò ṣe nǹkan burúkú, tí n bá ṣe nǹkan burúkú, wọ́n ti gbogbo ẹ̀ náà máa ti gbé síta. Bẹ́ẹ̀ ni irọ́ kan ní gbogbo wọn ń pa.
But when you know these people are evil, why did you surround yourself with them? Why did you let them surround you?
Wọ́n gbé píṣọ̀ náà jáde pé Auto Bola rèé o, ibi tó ti ń ṣe nǹkan burúkú o, kan gbé jáde.
But ẹ̀yin fowó ra ni.
Ó ga ọ.
Ó ti yé. Máa jókòó mi jẹ́jẹ́ wà ní káwọn èèyàn máa drag mi. Owó tó bá jẹ́ owó ẹni, tó bá jẹ́ owó ẹni, ẹnìkan lè máa ẹ máa ra first class fún ọmọ kan simply because ó ń bọ́ Auto Bola ni.
Ìyẹn mo tiẹ̀ buy idea ẹ̀ ná.
Ẹ máa ra first class, ẹ máa kó góòlù, ó máa wọ yàrá yín.
I don't buy that idea of ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ the other.
Àbí tí mo rí ọmọ tó kàṣẹ́ lánàá, ó lọlé Madam Rosula, ó ṣònú lé yẹn torí pé wọ́n ti sọ pé Madam Rosula, she is nobody. Wọ́n lè ní mọ̀ọ́mọ̀ kó ní kó wá, kó wá wọlé, kó dẹ̀ tó débẹ̀ ó sign. Wọn ò jó wọlé, ìta ló dúró sí. Tó bá dẹ̀ dúró, tó bá wọlé sínú ilé, mi ò bú o, kó mú jáde fún wa kó jẹ́ kárí. I just to tell you that most of you that discussing them, they want to tell you that when you see us, you cannot get into our domain. You can't get into our premises. Talk less of, you can't get into the security room. Talk less of getting into the house. Okay, that is it. But eléyìí, mo rí K1 rí, mo mọ̀ rí ni. Ó kúrọ́ mọ́ K1, ó kúrọ́ mọ́ K1, mi ò kúrọ́ mọ́ K1. Èyí tí wọ́n sọ fún mi, mo sọ pé wọ́n sọ fún mi ni.
So what do you want us to do now? What do you want us to do for you that you are telling us?
Màláìka iye tó bá lọ́wọ́ mi tó sọ pé rọ́ọ̀nù mo pa, mo sọ gbogbo nǹkan tí mo ṣe. Irọ́ ló pa, irọ́ ló pa. Ẹ máa wọ èèyàn máa sọ pé kí wọ́n dákẹ́, tá a bá dẹ̀ dákẹ́ ńgbà mí aka ìmọye irọ́ tí wọ́n pa mọ́ mi tí máa máa dákẹ́ tí máa máa wòran. Ṣèbí wọ́n parọ́ mọ́ mi. Mo ní okay, study me now. Canada government, study me if I lie. Gbogbo àmì tí bá ṣe nǹkan tán ni mo ṣe. You judge me for it, but tí mi bá ṣe, don't, then nobody should set me up. So tó bá wá sọ̀rọ̀ K1, tí bá wá ti sọ̀rọ̀ báyìí, tí má dẹ̀ wá dákẹ́, kí ló wá máa fún wọn lówó tá a sọ pé wọ́n kúrọ́ mọ́ K1 ni, wọ́n kúrọ́ mọ́ K1? Èyí tí Esabod ti ṣe nígbà yẹn lọ́hùn kó tó di pé àwa gan wá sórí Facebook yìí, ṣé wọ́n kúrọ́ mọ́ ẹni tí ọkọ ìyàwó yẹn máa jáde, táwọn tó ní ìyàwó náà, ìyàwó náà máa jáde, gbogbo oríṣiríṣi nǹkan tó ti ṣe tó máa ní pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ mélòó ni? Simply because you believe that your life is now okay, you can destroy other people's life to get can go scot-free.
Èmi ò tiẹ̀ fancy.
O lè go scot-free. K1, you cannot go scot-free. Ọjọ́ tó máa sọ pé ẹ rí Auto Bola má máa play voice note, mi ò ṣe ní play voice note nígbà tí
Ẹ jẹ́ kó play voice note o.
Tí wọ́n ń purọ́ mọ́ mi lójúkorojú, máa ní mo ní voice note.
Mr.
Mo ní voice note.
Okanláwọ̀, ẹ káàárọ̀.
Tí bá sọ̀rọ̀ báyìí, wọ́n á yí, wọ́n á sanwó fáwọn èèyàn, wọ́n á yí padà. Lẹ́yìn ọjọ́ náà, lẹ́yìn tí mo sọ̀rọ̀ fún tí K1 ò bá mọ̀ nípa ẹ̀ tí ò ṣe àjálẹ̀.
I don't know if it's Mr. Dele. Mọ̀ bọ́kùnrin àbóbìnrin, ẹ káàárọ̀.
Nígbà tí mo accuse ọmọ ọkùnrin náà lọ́jọ́ náà lọ, ṣó tún máa padà lónìí? Òun ló gbé lọ, òun ló ṣe security. Ẹ lọ wo fídíò tí Esabod ti dé Nàìjíríà, ọlọ́pàá tó dúró wọ̀nyẹn tẹ́sàbọ̀dù ń post of ìkan nínú wọn ló ń jẹ́ Olúṣọlá Ẹ̀rẹ̀, èyí tó pupa tó ń bóra yẹn, kò ga púpọ̀, òun ló ń jẹ́ Olúṣọlá Ẹ̀rẹ̀. SARS ni Wàsíù ti lo SARS tó bá lọ ń gbà yẹn, including àwọn obìnrin tó bá ti fẹ́ gbà yẹn, tó bá ti kó yájú sóhun, á fọ sí ìtayé wọn, á ní kí mọ́tò àwọn SARS kan lọ máa dá dúró, ó lè nìkan fọ́ táyà, ó lè nìkan ṣe anything fún wọn. Wàsíù Àyìndé is part of the people destroying Nigeria, and ó dẹ̀ ń lọ kiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ń lọ fún? In fact, èmi personally, gbogbo nǹkan tí àwọn èèyàn ṣe, irú ọjọ́ tó ń wá níbí tó ń wá sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kémi jáde kí wọ́n sọ pé aṣáájú ló pa fún ṣọ́wọ́lẹ̀, àwọn tó wá sọ ṣe rí ọmọ K1 ló sọ yẹn, ohun tó ẹgbọ́n yẹn, ọmọ K1 ni. Ọmọ tí ẹ rí tó sọ̀rọ̀ yẹn, ọmọ K1 ni. So gbogbo aṣíwájú àti gbogbo àṣírí ẹ̀yin èèyàn tó bá ń leak jáde, àwọn tó súnmọ́ yín ló ń gbé.
All is well.
Nígbà tí wọ́n dẹ̀ fẹ́ kí n máa sọ kí n jáde wá kán wá dẹrù, ó ti bá ṣáájú o, ó ti bá ṣáájú o, kán lè máa dẹrù lé mi lórí. Kọ́ lè wá Nàìjíríà, mo fẹ́ wá ẹni tó fẹ́ pààyàn tó jẹ́ pé obìnrin lẹ́ máa ń pa yẹn, ẹni tí ò bá ti ṣẹlẹ̀ máa ń pa. Orí yín dàrú. Kí ni mo ṣe fún Nàìjíríà ṣé ó fi jẹ́ pé èmi wọn máa ná fẹ́ pa mí? Ṣé mo di ogun mọ́ ìjọba Buhari ni?
Ẹ máa bú, ẹ máa bú Ẹ máa bú kínní, ẹ máa bú Tinubu.
Ṣé èmi ni mo ní kí ìjọba Buhari dàrú ni? Ta ni mo pa lọ́mọ? Ta ni mo gbọ́ kọ́ ẹ̀? Mi ò gbọ́ kọ́ lọ́kọ́. I justify myself. Mi ò pàyàwó, mi ò bá lé onílé jẹ́.
Ẹ bú that guy, that Oshodi guy.
Mi ò ṣe díì tí mi ò ṣe díì, mi ò ṣe burúkú, mi ò against ìjọba.
What's his name now?
Ìgbà tó ń sọ̀rọ̀ ló máa ń fight fún Àkàìmọye ìjọba tí mo ti fight fún.
The transport guy that is from Oshodi. Tó ló fẹ́ jọba Oshodi yẹn, what's his name?
Máa ń sọ àwọn míì gan tí mo tiẹ̀ tún lọ dojú ìjà kọ gan.
Àti Koko Zaria.
Ẹni ò ẹni ìtàn àti aṣíwájú Àti ìjọba Nàìjíríà kí àgbọ̀dẹ̀ sọ fún Sunday Igboho náà pé Sunday Igboho, wọ́n máa dẹ̀rọ̀ lé ẹ lórí, ó dẹ̀ wá sí ìmúṣẹ. It's a game. Wọ́n kàn fẹ́ tàn ẹni àwọn tó ń ṣe kankan fẹ̀ fún wọ́n fẹ́ gbá ẹ wọlé ni, so that because wọ́n ti rí ẹbí threat.
But the thing is that The thing is that even if she's saying the truth, me, I'm not fan, I'm not against anybody, because èèyàn láti wà careful of which side lèèyàn máa support.
Wọ́n ti rí ẹbí threat.
Ó fẹ́ dàbí ọ̀rọ̀ Yorùbá Nation àti àwọn ará Tinubu náà ni. Deep inside me, I know what I feel or my own opinion, but I just don't want to support anybody. You know, some people, they love Wasiu, but me, I don't even fancy anybody. Let me put it like that. I mean, nínú what she's saying, there are some things, there are some facts. Téèyàn máa rí, téèyàn bá wò, if you are somebody that's been following the trend of those people, I'm not saying just on Facebook, but in real life, tẹ́ mọ̀yàn kan tó mọ̀yàn kan, you say that some things are true or kind of ó súnmọ́ òótọ́, she understand. But because the way she, Madam Auto Bola, the way she does, you don't even know when she's serious, when she's saying the truth, because wọ́n máa dá gbogbo ẹ̀ pọ̀ ni. One day she's all right with these people, the other day she will just go gaga with them. So èmi kàn feel pé she's having PTSD, but if that is not it, well, whatever it is, kọ́lọ́un bá wọn solve ẹ̀, pé mọ̀ pé nǹkan kan ló trigger nǹkan kan out of all these things that she's is making her to talk again, because ọ̀rọ̀ yẹn wọ́n ti sorry tí a gbọ́ few years back, and she's come again to talk about it. So out of nonsense, there's always sense in nonsense. But I don't know. I feel for her sha, but sometimes I don't know. She does things that won't even let you empathize with her. All is well.
Mo sọ níjọ́ yẹn lọ́hùn, gbogbo tí mò ń ṣe just for peace already Nàìjíríà mi. Tẹ́lá dẹ̀ sọ pé kí peace máa rẹ̀ nà àtàdúrà tí mo gbà náà, mo ní mo ti gbọ́, but kí wá ní kí ni ẹ̀ṣẹ̀ mi tí mo fi máa suffer even in Canada, tẹ́ máa fi sọ pé ẹ kò ní rí ìwé gbá o, kò ní rí àlàáfíà ṣe o, kò ní rójú ọmọ tọ́ o, lẹ́yìn tẹ́ ti pa bàbá ọmọ mi? You must go for it. Yes, gbogbo ẹni tó pa bàbá ọmọ mi, you must go for it. There is no thing, kò sí nǹkan kò fi tó fúnyàn ní right láti pa ènìyàn tí ò ṣẹ̀, tí ò commit murder, tí ò commit nǹkan kan tó máa fi pa. Kò sí òfin tó fi sílẹ̀ rẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ tí ò bá ti ṣẹ̀ o, pé kán lọ pádànù. Kò sí òfin tó sọ bẹ́ẹ̀. Kò sí òfin tó sọ pé gbogbo ẹni tí ò bá ti ṣẹ̀ máa pa wọ́n. Kò sí òfin tó sọ bẹ́ẹ̀. Torí ẹ̀ lè ṣe pé àwọn tó ń ṣe terrorism, tó máa ń àwọn tó ń àwọn Boko, àwọn tó ń lọ blast church, tó ń blast káàkiri yẹn, ẹ rí pé wọ́n faṣọ bojú wọn, wọ́n dẹ̀ ń sá. Tó bá ti ṣe tó bá wọn sá lọ, torí wọn ní fẹ́ kọ́ mú wọn. Èwo wá ní títí tẹ́ máa ṣèkà, tẹ́ máa tún dúró lójúkorojú? Àwọn tó wọ́n ní òru là ń ṣèkà, ẹ̀yìn ń ṣèkà, ẹ̀ ń dúró tì ẹ̀ náà máa sọ pé wọ́n purọ́ mọ́ yín. Kí wọ́n ṣe purọ́? Olúṣọlá ẹ̀ rí ṣé àwọn pé àsọ̀rọ̀ yẹ olówó mọ́ ń sìn. Mo ti ṣàlàyé, mo dẹ̀ ti sọ ìyá olówó àkàìmọye owó tí mo ṣe ń gbọ́, owó tó ń fún mi ni mo ń ná fún wọn padà. Wọ́n máa bẹ̀ mí ní kankan jáde wá sọ bóyá bẹ́ẹ̀ mo purọ́ mọ́ wọn. The woman may not be even be evil, but you use her for that. I don't know what you are trying to do. Because mi ò kọ lẹ́tà, mi ò mọ̀ wọ́n rí, mi ò gbórúkọ wọn rí.
Ẹ gbà tẹ́yìn náà mọ̀ yàn and the person.
Àwọn tí mo gbórúkọ wọn rí, tí mo mọ̀ rí bí ṣe wà.
If somebody comes to you, they want to, ẹ̀yin náà lẹ sọ pé ẹ̀ ń ta mọ́tò, and she approached you. Fine. I don't think the transaction this woman had with you, I don't think it was just one time or maybe twice or three times. But tẹ́ bá ti bá wọn ṣe transaction first time, tẹ́ ti ní transaction. If you were not comfortable with it, then you, when she comes to you next time, you tell her you are busy or ah, àwọn mọ́tò were available. There's a way you can dodge somebody. Or if you feel the person pé wàhálà yẹn náà pọ̀, there's a way you can dodge them and give them an excuse at that point in time. So that will not make you to have transaction with them. But when you say that ẹlòmíì tó bá rí pé again tó máa make lára this person, ṣe mọ̀ ojú kòkòrò owó, even though tí nǹkan tí yẹn náà bá ń ṣe tó wà comfortable for you, some people will still do it. Like for example, to say that she will sell the cars to her because of gain táwọn náà máa make in bed. If you know you were not comfortable with her, she approached you, you answered her because you don't know her character or whatever. But nínú ọ̀rọ̀ tẹ́ sọ, mo rántí pé ẹ sọ pé she mentioned Wasiu.
And you actually called Wasiu. So one way or the other, either you and Alhaji Wasiu, either you are fighting or not, or any misunderstanding láàrin ara yín, but he still pick your call and you actually spoke, and he told you that he knows this woman. The woman said she knows him, and you asked him, and he said yes. And from ọ̀rọ̀ tẹ́ sọ tí mo gbọ́ as much as possible, because kò ń ṣe everything mo follow follow. Mo rántí pé when you start having issue with godmother, because ẹni tó wá ra mọ́tò lọ́wọ́ yín gbà yẹn tó fa wàhálà yìí tó gbé yín lọ́kọ̀ is godmother. So ìgbà tí ẹ wá sọ the situation of things of godmother tí ó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti godmother, you told Wasiu and he listened to you, yes or no? Because when the going is good, you don't let us know. Tí ẹ bá wá ń jà, ẹ wá gbé wá sórí Facebook as if he you know, he actually pé I don't know, don't let me use the word I want to use. Let me just be calm with my words. So you told him and he told you not to go and beg him. That's what you told us on Facebook. You understand? Facebook kò gbàgbé. If I go back, I'll bring out the receipt, but I don't have time for that. So now you are talking as if he's the one sending them. But you approached him to ask him when the woman told you that, ah, she knows him. But as àgbàlagbà, you should have used your common sense and not asked him. Ẹ kọ́ máa bọ́ ẹ pé ẹ̀mọ̀ kankan ni. She has said her own part, then just keep quiet and be looking. Then you observe that woman if she's real, if her money is real, if she has good intention. She understand. But you went ẹ kò bẹ́ fear. You went straight to meet Wasiu. Oh, Alhaji Wasiu, ṣé mọ lágbájá? Ṣé mọ godmother? He too now said yes. Then when you started having problem with the woman, you went back to meet him and you asked him, ah, oh, Mobiako, you told him what was going on and you asked him, oh, Mobiako apologize. And he said, no, don't apologize to her. That was what you told us. Because nígbà mi tẹ́ bá ṣe show, you do it for hours. Kò ń ṣe everybody ló ní time láti jókòó hours láti wo gbogbo àwọn show yẹn. But once in a while, when we have the time, I mean, I do listen to one or two of your shows from time to time. And if I feel pé, you know, ó wà reasonable, then I listen further. But if I feel pé no, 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 this is a torturing, mental torture lele, then I don't go ahead to listen to, you know, furthermore. Ọ̀rọ̀ yìí sùn mí Ọlọ́run.
Wọn yọjú sí mi. Fún àwọn tí mi ò mọ̀ rí náà tó bá fara wọn, tó bá dẹ̀ fara wọn, ìwọ là tó wá máa ṣe kà sí. Nígbà tí ìyá olówó dẹ̀ wá dẹ̀ rí náà, Ìjẹ̀bú ló ti wá. Gbogbo aṣọ tí mo rà tí mo máa send nínú container àti nínú kinní náà sí wọn, lára aṣọ yẹn tẹ́lòmíì bá wọ̀, ọmọ Dámilọ́lá tó jọmọ Àyìndé, ó máa post lára wọn, máa ní aṣọ tí mo rà yẹn rẹ̀ K1 tó tẹ́mìnà tòun lòún bẹ nínú wa. Gbogbo ẹjọ́ ọ̀rọ̀ owó tó ń nà sí mi just to tell mi pé èmi mò ń bẹ̀ wọ́n wá. Bẹ́ẹ̀ ni ó farapamọ́ dẹ̀ ń ṣèkà fún obìnrin. Ẹ lè gba ìdábẹ́ láàyè láti ní society. Mo ní báwo ni Olúṣọlá ẹ̀rí ṣe jẹ́ sí tí ò bá ń ṣe àjálẹ̀ tí kẹwọ́n ní ọ̀bá mọ̀. Mo sọ ní ọjọ́ yẹn fún Olúṣọlá. Olúṣọlá, mo dáṣẹ̀ lówó bọ̀ tí kì í ṣe owó yẹn pátápátá. Máa fún 25,000 tó bá jáde pẹ̀lú mi gbà mí, fún wọn 20,000. Tó bá jẹ́ mẹ́ta ni wọ́n fún wọn 20 20,000 àbí 50 50,000, wọ́n lè gba 60.
Iṣẹ́ kí làwọn náà ń ṣe fún yín that you are giving them money?
But eléyìí ó gba 250,000 ní ọwọ́ mi. Apart from that, ó tún gbowó mi, owó ìrìnsẹ̀. Òun wà lábújá báyìí o. Kí ló dé tí ò file case náà? Ṣé wọ́n gbé lọ síbi àbí wọ́n gbé lọ? You think because mo ní mo lọ́mọ Nàìjíríà, you must not talk o, you must not talk o, you must not talk o. Ẹni tí ò bá ṣẹ̀, ìyà ò gbúdọ̀ jẹ́. Ẹni tó bá ṣẹ̀, ìyà gbúdọ̀ jẹ́. Kéwọ́n ìyà ó ti ṣèkà. Ìyà kí ló dé tíyàwó kò ṣe ní jẹ yín ní orílẹ̀-èdè Nàìjíríà? Ìyà gbúdọ̀ jẹ yín fún àwọn ìkà tẹ́ ti ṣe.
Me, I'm going to
You must be proud for all the evil you have done. Gbogbo bí Nàìjíríà ṣe tó ń lé ní, wọ́n lè lọ investigate ẹ. Wọ́n máa sọ pé wọ́n máa purọ́ mẹ́mi pé mo ṣe fraud. Tí n bá jáde wá wá sọ̀rọ̀ níta nísìnyí, wọ́n ní ṣé wọ́n ní wọ́n mo lọ, ṣé mo lọ yọ owó l'account woman yẹn ni tí wọ́n fi sọ pé olè ní Auto Bola for real, tẹ́ fi ń sọ àwọn èèyàn tó wà lórí Facebook láti sọ pé olè lèmi, tí Wàsíù tó jẹ́ olè, Wàsíù tó jẹ́ olè, Wàsíù jalè kọ́ lọ wọnú lé Wàsíù sí àjàlè wá sílẹ̀ ṣé mo wọ́n purọ́ sí àjálẹ̀ wà nílé.
You went to to the fracas people. Nǹkan tó fa wàhálà yìí.
Apart from that, ibi tí mo sanwó fún Henry, tí mo sọ, mo ní Wàsíù ọ̀mà ní jẹ́ mo náà lọ lórí wọn ní Wàsíù lálàájì òdẹ kì í ṣe bẹ́ẹ̀. Níjọ́ yẹn ó gbé sí fóònù, ó mo mọ̀ pé ó mọ̀ Wàsíù wà lórí line, òun ló ń wà mí. Ọlọ́run ló yọ mí gbà mí báyìí. Bọ̀bọ́ yẹn kàn máa fẹ́ gbé mọ́tò sẹ́nu tírélà mi.
This is what they do. They have a lot of criminal They teaching people.
The man wants to kill you. Ṣé bẹ́ẹ̀ jọ wà ní mọ́tò ni?
Tó bá fẹ́ assassinate èèyàn náà yẹ many ways náà fi assassinate àwọn èèyàn. Ìgbà míì báyìí, ó kàn lè dédé gbé, wọ́n lè ṣe bí pé wọ́n ṣe mistake, wọ́n yìnbọn fẹ́ nìyẹn. Wọ́n ní kò yìn ni. Òun lè ṣe ní pé wọ́n yìnbọn ní orí Facebook, ẹnìkan ṣe live chat, ìbọn ni wọ́n gbóhùn ìbọn, wọn ṣe kankan sí. Ṣé nǹkan tí Nàìjíríà Yorùbá land ní o? Gbogbo òṣì wọn yẹn, àjálẹ̀ wọn yẹn, ẹ̀yìn rí èmi ò délé Haúsá, mo ti délé Haúsá rí, ẹ̀yìn rí kó máa sọ̀rọ̀ wọn ní ilẹ̀ Kánò, kó máa sọ ní ilẹ̀ Kaduna. Bí wọ́n ṣe pa èèyàn ní northern ní area àwọn Kaduna àti gbogbo àwọn náà tiẹ̀, wọn ò tí ì pàtó yẹn ní ilẹ̀ Yorùbá. Wọ́n ń jíyàn gbé nílẹ̀ Yorùbá o. But ìyẹn kọ́ lèmi fẹ́ sọ láàárọ̀ yìí. But mò ń sọ pé nígbà tí mo sọ̀rọ̀ pé wọ́n kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ orí burúkú yìí, tí wọ́n náà fẹ́ máa ta màálù, Wàsíù lọ bẹ̀rẹ̀ màálù títà ni, tán láwọn màálù ni o, àwọn kìnnìkan kìnnìkan, kó tó di pé ọ̀rọ̀ yìí jáde. Wàsíù is part of kí ni Wàsíù ṣe níta náà tí wọ́n ti prove ẹ̀. Wàsíù Àyìndé must be proved. We are talking about that jálẹ̀ kò sanwó ọlọ́pàá ẹ̀ tó tẹ̀lé mi jáde níjọ́ náà. Òun àti àwọn ọlọ́pàá mẹ́ta ni, wọ́n méjì ló wá lọ níjọ́ náà.
Ẹjọ́ hold on.
Bí àlọ́ ilẹ̀ tẹ̀ tó ti ṣú níjọ́ yẹn kan Bóyá mi ò ní dábì tán gbé mi lọ mọ̀mọ́, but nǹkan tó ṣẹlẹ̀ ni ó kàn fẹ́ kán lọ, ó fẹ́ lọ psych brain mi.
Ẹ jọ̀ọ́, hold on.
Ó ti yẹn kò lè mọ̀ pé I'm a very intelligent person. Mi ò lè sọ pé mo fẹ́ lọ bẹ̀. Òun ló sọ pé madam kílẹ̀ dẹ́dẹ́ máa ń sá fún gbogbo bẹ̀yẹ ẹ mọ̀yàn bẹ́ẹ̀ ṣe jáde tó ní Nàìjíríà, ẹ má máa sá kúkúkúkú, ẹ nífẹ̀ẹ́ kí mo nà nǹkan ṣe fún mi ni. Wàsíù Àyìndé ni amọ́niṣe ni àṣenitọ́ bá ní dàrú. Á bá obìnrin sùn, á tún ba ayé obìnrin yẹn jẹ́, á ṣe ayé obìnrin yamayama. A lot of atrocity ló wà lọ́wọ́ Wàsíù Àyìndé. Ṣé o ní bó ṣe jókòó tó máa sọ pé kó máa sọ pé ó bu ọmọ Wàsíù ni, ó bu ọmọ Wàsíù ni, kò sí nǹkankan, kò yẹn ò lè disturb mi. N tó sọ pé kí n ṣe ọjọ́ tí ọmọ yẹn wá, mo ti sọ lórí Facebook, mo sọ lọ́jọ́ tí yẹn gan pè mí sórí Facebook direct pé kémi bú aṣíwájú. Mo ní mi ò lè bú aṣíwájú, mo níṣẹ́ ìyá wèrè ni. Ó ní kí n bú ìyàwó aṣíwájú, mo ní mi ò bú anybody. Tó bá bú ẹ tó rí wọn face to face, tó bá wẹ̀ ò lè fọ́ wọn létí. Ìgbà tí Dino Melaye tó ní pé ìyàwó aṣíwájú ṣẹ̀wọ̀n àbó ní aṣíwájú ṣẹ̀wọ̀n, ó kọjú sí ìyàwó aṣíwájú, wọ́n jọ búra wọn. Ẹjọ́ wà ń bẹ̀ mí, èwo lè wá máa bẹ̀ mí? Èmi wà ní Canada, kán bá lè wá máa forí tèmi fún àgbò. Ẹ lọ bú ẹni tó bá bú yín padà, ẹ lọ bẹ́ ẹni tó bá ti nà yẹn nà padà. Èwo ń tèmi tẹ máa ẹ fún mi lówó, tẹ bá tẹ fún mi lówó gan, ẹ máa rán mi níṣẹ́ ikú ni. Mi ò ṣe ayé assassin, mi dẹ̀ ń ṣàpàyàn, mi ò dẹ̀ ń ṣe bully. So gbogbo story tó máa gbé wá, tó máa gbé wá, senator tí mo sọ̀rọ̀ ẹ̀ nígbà yẹn lọ, tó mi ò sọ̀rọ̀ ẹ̀ náà, mo kàn play voice note ni. Wọ́n lọ́mọ sọnù l'Àbújá, àmì ní kíní wọ́n máa rọmọ l'Àbújá. Èmi dẹ̀ mo dẹ̀ I'm a part of people that is doing it tí mo ń ṣe case ẹ̀ lórí Facebook. Ẹnu dẹ̀ ṣe mí ni pé àwọn aláìní, èmi kàjẹ́ bíi mẹ́sẹ̀ bíi àwọn less privileged. I should speak for people who are less privileged because mo kàn believe pé my voice and in the social media can go a long way, and I speak. Ẹni yẹn dẹ̀ wá, ó dẹ̀ sọ̀rọ̀ pé
Okay, hold on. Ibi tí mo recorded nìyẹn, but ah God. Mummy Auto Bola, I don't know. I don't know. Facebook anyway, no. Entertainment kìíní ni. Ẹni tó dá Facebook kò gánlẹ̀. Ó mọ reason why tó ń ṣe, ó mọ reason tó ń ṣe dálẹ̀. Facebook tẹ́lẹ̀tẹ́lẹ̀ buy is for meeting people that you know and all that ni, coming together. But nísìnyí ó ti di cruise platform ni. Okay, let's continue listening to her. About let me see if she's got something more reasonable to say. Then I'll just go and come back one more time for something else entirely. Then I'll call it a day with you hearing my voice. Ẹ hold on, ẹ jọ̀ọ́, má bínú sí mi. Bọ́lá gbọ́délé nǹkan.
Máa wo ṣáàtì kankan fẹ́lá irọ́ ni, irọ́ mélòó ni? Simply because you believe that your life is now okay, you can destroy other people's life.
Àti gbọ́yìn.
Ẹ wá wá sọ̀rọ̀ níta nísìnyí, wọn ní ṣé wọ́n ní wọ́n mo lọ, ṣé mo lọ yọ owó l'account woman yẹn ni tí wọ́n fi sọ pé olè ní Auto Bola for rí tẹ́ fi
Àti kọjá bẹ́yẹn.
Bú ìyàwó aṣíwájú. Mo ní mi ò bú anybody. Tó bá bú ẹ tó rí wọn fèsì rẹ, tó bá wèrè fọ́ wọn létí. Ìgbà tí Dino Melaye tó ní pé ìyàwó aṣíwájú ṣẹ̀wọ̀n, ó ní aṣíwájú ṣẹ̀wọ̀n.
Any money entertainment fún wa nìyẹn.
Wọ́n jọ búra wọn, ẹjọ́ wà ń bẹ̀ ní èwo lè wá máa bẹ̀ mí? Èmi wà ní Canada, kọ́ bá lè wá máa forí tèmi fáàgùn. Ẹ lọ bú ẹni tó bá bú yín padà, ẹ lọ bẹ́ ẹni Ẹ̀ náà padà. Owó ń tèmi tẹ́ máa ẹ̀ fún mi lówó, tẹ́ bá tiẹ̀ fún mi lówó gan, ẹ máa rán mi níṣẹ́ ikú ni. Mi ò ṣe ayé assassin, mi lè ń ṣàpàyàn, mi ò lè ṣe bully. So gbogbo story tó máa gbé wá, tó máa gbé wá, senator tí mo sọ̀rọ̀ ẹ̀ nígbà yẹn lọ, tó mi ò sọ̀rọ̀ ẹ̀ náà, mo kàn play voice note ni.
Àti gbọ́ part yẹn.
Wọ́n lọ́mọ sọnù l'Àbújá, àmì ní kíní wọ́n máa rọmọ l'Àbújá. Èmi dẹ̀ mo dẹ̀, I'm a part of people that is doing the tí mo ń ṣe case yẹn lórí Facebook. Ẹnu dẹ̀ ṣe mí ni pé àwọn aláìní, èmi kàǹtẹ̀ bíi mẹ́sì bíi àwọn less privileged.
Ẹ má bínú, I went back slightly.
I should speak for people who are less privileged because mo kàn believe pé my voice and in the social media can go a long way, and I speak. Ẹni yẹn dẹ̀ wá, ó dẹ̀ sọ̀rọ̀ pé onírìṣà ó fẹ́ máa ṣe kíní kan fún ènìyàn. Mo dẹ̀ play voice note direct so that wọn ò ní sọ pé mi mo sọ, mi ò dẹ̀ ní kẹ́ni náà pè mí. Ẹni tó dẹ̀ ní kó pè mí láti lọ́nà, wọ́n mọ ẹni náà, lọ́nà náà ló ń gbé. So it's not my business. So tó bá pè mí tán ní kí n ṣe nǹkan kan tí mo mọ̀ pé ó lè cause me problem, tí n bá play voice note yẹn pé ẹni tó sọ rèé o, ṣe bẹ́ẹ̀ ni ẹlẹ́ máa lọ bá jà, èwo lẹ́bi tèmi? But because some people believe that because tó bá ti big yẹn, they can destroy other people that are not big. There is nothing tí ẹni tí ó bá believe pé òun big, you don't have right to be killing innocent people. Nobody have right to be killing innocent people. You can kill, you cannot continue. You cover the bad ones, you kill the good ones. How can your system be good? The system will be bad títí gbogbo ẹ̀ máa fi parẹ́. So K1, ṣé gbogbo bí mo ṣe jókòó láti January 1st, on the first náà pa bàbá mi, ó dẹ̀ pé 2 years, and I paid the respect for him.
Okay, to pay 2 years.
Because definitely you know my daughter will remember it.
It's during Corona now. That means he died 20.
Tó bá sick, tó kọ àbí tó jẹ́ pé kì í ṣe gbogbo owó yín ló wà ńbẹ̀, from everything from A to Z, ọwọ́ K1 ni.
2021 January. Ah.
Láti from A to Z. Mo ní little problem nínú ilé mi, mo dey handle ẹ̀, mi kò affect business because none of my family can disturb my business, can disturb my life. Màá rather park ara mi sókèrè. Tí mi bá súnmọ́ yín, tí mi ò dẹ̀ bá anybody ṣiṣẹ́, ó ṣe tiẹ̀ kí n ṣe tèmi, mi ìdẹ̀ níbà ìjà, mi ìdẹ̀ ní bú ẹ. Tí n bá lágbára, màá ṣe nǹkan fún wọn, màá sá fún wọn, anybody, ìyẹn ọ̀tọ̀. But kí n wá dé, kó wá dúró, kó wá máa lágbára lórí obìnrin táwọn ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe politics, tó ń bá ọkùnrin ẹgbẹ́ wọn jà, obìnrin ló máa dojú ìjà kọ, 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 obìnrin ló máa fẹ́ ba ayé ẹ̀jẹ̀. Tó bá ti jẹ́ ẹnìkan, tó bá ti promote ẹnìkan, tó bá ti yẹ rí, wàá mẹ́sàn kó ba ayé ẹ̀jẹ̀ ni, wàá máa dojú ìjà kọ.
Then you ignore him now.
Mo sọ ní ọjọ́ yẹn bí eré.
Ignore him.
Àtọjọ́ tí ogun ti wọnú ayé Káúlà, ọjọ́ tó ti gbé Òṣùpá padà sí Sáúdí, tó ti promote ẹ̀, kì í ṣe pé bóyá Òṣùpá náà ló máa ṣe.
Èwo ló tún kọ alájà Kaula nù ilé ìbá?
A máa fàyè gbogbo ogun ló máa ṣí tiwọn London net. Wàsíù kò tó àjálẹ̀.
Èwo tún ní ti ya Kaula nù ọ̀rọ̀ Wàsíù náà ló wà ọ̀rọ̀ ya Kaula.
Ẹgbẹ́ àbẹ̀ Olúṣọlá ẹ̀ 250,000 lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe jẹ́ sẹ́mu kúrọ́? Tí bá ti ń sọ̀rọ̀ láti jẹ́ mi ìṣe dárúkọ ọlọ́pàá mi, ọlọ́pàá tó tẹ̀lé wa lọ níjọ́ náà, ó dúdú báyìí, ó ga, mi ìmorúkọ ẹ̀, mi ìmorúkọ ẹ̀. Ọlọ́pàá tí mo tún mọ̀, àwọn méjì tí máa ń lò, àwọn ló máa ń kó ọlọ́pàá mi wá. Òun náà ni, kí ló orúkọ bọ̀bọ̀ ilé tó wà lọ́dọ̀ MC? Ó ti lọ ọ̀dọ̀ mi ló, èmi ni mo rí tí mo approach ẹ o, tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú báǹkì níjọ́ náà. Mo dẹ̀ sọ pé tí n bá fẹ́ apply fún ọlọ́pàá láti máa tẹ̀lé mi, how will I do it? Ìyẹn tó olówù, olówù ọmọ ẹ̀pẹ́, ìyẹn àwọn méjì. Èkejì tó tẹ̀lé wa lọ níjọ́ yẹn, àwọn ọlọ́pàá tó kù tó wà nínú mọ́tò, mọ́tò ọlọ́pàá la gbé lọ. Mi gbé mọ́tò mi lọ lálẹ́ ọjọ́ náà. Police van lálẹ́ ọjọ́ yẹn. Mi ì mọ́rúkọ àwọn tó kù tájọ lọ torí pé mi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀.
But what were you doing in police van?
Tó bá ti jáde, tó ló fẹ́ jáde, tó fẹ́ lọ fún event, ẹni tó bá mọ̀ yẹn ló máa sign fún ọlọ́pàá méjì láti tẹ̀lé ẹ̀, tó bá yẹ méjì àbí mẹ́ta ló tẹ̀lé. Tó Olúṣọlá ẹ̀rì ni mo mọ̀. Olówù náà tó bá dẹ̀ wá ń gbà yẹn, á kó àwọn ọlọ́pàá mi wà tí má ní mo fẹ́ nídìí ọlọ́pàá pé mo fẹ́ jáde, kán má bàa jí ẹgbẹ́ náà Nàìjíríà ní nígbà tó ti dojú ogun kọ́ ẹ̀. Sóò jalè, wọ́n máa jíyàn pé.
But why don't you go to police station and apply for police?
Àwọn èèyàn yìí, wọn ò tí ì ka nǹkan kan ní burúkú rí kán ka Wàsíù mọ́. Ṣé ó wà involve àbí kò wà involve? Ó wà involve. For you to know, wọn ò ní fẹ́, wọ́n máa sọ fún wọn pé wọn ò gbúdọ̀ kà wọ́n kàkà bẹ́ẹ̀ tó máa fi kà wọ́n mọ wọn lọ mórúkọ ẹlòmíì tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, wọ́n á ròpọ̀ ẹ̀ mọ́. Ìyẹn ló máa fi ń lo orúkọ aṣáájú. Wọ́n rọ orúkọ ẹlòmíì, wọ́n kọ̀ rọ́pò ẹ̀ mọ́. Ìyẹn ni kò máa dojúkọ ẹrù ẹlẹ́rù. Àwa náà la sọ níbí báyìí pé a máa lẹ́rù ẹlẹ́rù ní sánni ma ẹni ẹlẹ́rù ló máa rẹ̀rù sánni. A máa sọ bẹ́ẹ̀ pé ẹni ẹlẹ́ni ló rẹ̀rù sánni, pé ẹ̀ṣẹ̀ tó ń bá ti ṣe, ara ẹlòmíì náà máa ti gbà. Ìwọ ló lẹ́rù ẹ, ètò ṣe fẹ́mi, ìwọ ló máa wò kàn ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dá lórí ọ̀rọ̀ mi, ìwọ ló máa rù ú tọmọtọmọ tó fi.
jẹ mí yẹn lọ́lọ́ máa sán fún ẹ tọmọtọmọ.
Ó ga o.
Àwọn obìnrin kan wá máa sọ bẹ́ẹ̀, ó dárúkọ kó má fọmọ sí, tábà ti ń jà má fọmọ sí. Ó fọmọ mi sí, ó fi àjọmọ mi.
How?
Ó fi àjọmọ mi. Ó separate gbogbo ọmọ wa tó wà nínú ọ̀rọ̀ tèmi àti Ṣọlá. Ọ̀rọ̀ wọn wà bẹ́ẹ̀, wọ́n lu ọmọ mi against me. Tọmọtọmọ lọ́lọ́ máa sọ fún ẹ Wàsíù Àyìndé.
Okay, I follow.
Àjálẹ̀ ọlọ́pàá ẹ wáyé tó fi jíjẹ ó gbọ́ wọn àṣà ṣótìrí. Gbogbo àwọn èèyàn tẹ́ máa ní kó máa sọ lórí Facebook yẹn, ó ti dákẹ́ ṣáà lọ bẹ́ẹ̀ ni má wo chat kankan. Wọ́n máa wá jókòó, wọn ni má wo chat kankan. Mò ń blog yín ni èmi. Gbogbo àwọn tó ń ṣe terrorist orí Facebook tẹ́ ń sponsor gbogbo wọn yẹn, mo máa ń block wọn ni. But nísìnyí mo tún lè ṣí wọn lẹ̀, máa fẹ́ máa gbọ́ ní tẹ́ bá sọ, ní tẹ́ bá ti sọ, máa dá padà fún yín. Àwọn tó bẹ̀ yín yẹn, máa máa dárúkọ wọn. Ó ń gbọ́, ẹ̀ ń create terrorist lórí Facebook. Ó ti yé obìnrin tó wà yẹn, you know him, you know her, she know you. Confirm. You yourself, you sponsor Esabod tó jẹ́ the greatest bully and terrorism. Èmi kọ́ ni máa kọ́kọ́ pé Esabod terrorist. She been stopped for America for terrorism because she have a lot of people going after. She have a lot of crowd with masquerade spirits going after people's life. And not you, she's not the only one. Also the same Abike, you carry two of them. You said you should be a call represent in the diaspora. For what? You said the two of them ní ọjọ́ birthday Wàsíù Àyìndé ní 2019. Only two of them should go to diaspora and be represented them for what? Fún kíni?
Culture and tradition.
For what? For terrorism.
For culture and tradition.
Ẹ wá ṣe tán ni. Ọkùnrin àwọn Wàsíù Àyìndé, gbogbo yín tẹ́ ń jáde, tẹ́ ń jẹ́ agbẹnusọ fún gbogbo wọn pé lẹ́yìn tẹ́ gbọ́ tó sọ pé ṣe ni mo purọ́, tẹ́ ẹ̀ ń bully mi, you are all involved in terrorism. They should, Nigerian government and the whole world should focus attention on all of you. Tí Nigeria ò bá lè focus attention ara yín, the whole world should focus attention on you. Any country tẹ́ bá ti ń gbé, kán wò yín dáadáa.
Ó ga o. This is torture on Facebook.
Kán wò yín dáadáa. Yeah. Ìyẹn bó ṣe jẹ́ lónìí.
Ẹ ṣé o.
K1 Wàsíù Àyìndé. On the first lóníbẹ̀dẹ̀ ìyàwó tó lọ gbé. Account mi tí wọ́n ti hack láti ìgbà tí mo ti promote, láti ìgbà tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Account mi tí wọ́n hack, they release it.
Wọ́n ṣe o.
Nígbà tí ó kù some days tí K1 máa tó máa ṣe wedding, they release it. I saw the account suddenly and they tagged me the account. I said, "What?" And I posted the video and the picture tí wọ́n tó ń fi sórí ẹ̀ tó kù lórí ẹ̀, video àti picture tó kù lórí ẹ̀. Mo gbé dá, mo share ibẹ̀, mo ti share picture ibi tèmi àti bàbá Bukola àti èmi àti Bukola tá a ti dúró orí fídíò yẹn, orí picture account yẹn ni mo ti share níjọ́ náà lọ́hùn. Nígbà tí mo share, ọjọ́ kejì, Wàsíù náà release picture ìyàwó tuntun tó ṣẹ̀ fẹ́ fẹ́. On the first tí wọ́n pa bàbá Bukola yẹn, on the first yẹn ìyàwó títí ẹ̀ wá jẹ́. Ní ọjọ́ náà, àwọn ọmọ máa yọ̀ nínú ilé wọn láti bó ṣe plan ẹ̀ yẹn, àwa máa máa sunkún. Ẹ̀yin kan wá jáde, ẹ wá sọ pé Auto Bola máa ń purọ́ ni. Ó ní bó ṣe béèrè lónìí pé Olúṣọlá ẹ̀rì yàtọ̀ sówó tí mo fún Olúṣọlá o, bóyá ó tọrọ owó lọ́wọ́ mi àbí kó bá ṣiṣẹ́ fún mi tí ó tẹ̀lé mi jáde tí mo fún lówó mi ló jí mi lówó báyìí, 250,000 ló gbà lọ́wọ́ mi, 250,000 naira.
So ṣé níbi 250,000 yẹn padà báyìí?
Àní gbogbo àyẹ kẹ̀dẹ̀rẹ́ a máa lọ bí owó yẹn, a máa lọ bí $2,000. Kò dẹ̀ ṣe nǹkan kan tó bí ṣe wá ń pè á lọ dó sẹ́gbẹ̀ẹ́ Wàsíù ẹ̀mí bá ya fọ́tò Wàsíù alẹ́ mi kó pòsè kó tag mi kí n máa lè mọ̀ pé òun lòun wà ń di ọ̀rọ̀ yẹn. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Wàsíù ń ṣàjálẹ̀, Wàsíù lájàlẹ̀. Ẹ ti gbọ́ àbẹ́ ìdáhùn. Wàsíù ó ní àjálẹ̀.
Ó ga o.
Wàsíù Àyìndé ó ní àjálẹ̀.
So ṣé owó yẹn báyìí ni wọ́n fẹ́? Because I don't understand.
So àwọn èèyàn, àwọn ọmọ burúkú burúkú ẹ̀rí ni ní ìjẹ́lọ́sì ọmọ tó ń lọ ra góòlù fún àbí tó ń gbé lọ Nàìjíríà tó ń pọ̀npọ̀ owó fún báyìí. I don't jealous the baby girl, Kwame, but ọmọdé ni, ọmọdé ẹ̀ kò dẹ̀ láyà kọ́bọ̀jẹ́ àti pé kò tí ì understand tó lóun fúnra rẹ̀ náà fẹnu ara ẹ̀ sọ mí báyìí pé ojú òun rí mẹ́wàá.
Bóun ti lọ jìnnà jìnnà nígbà tó ń lọ Nàìjíríà yẹn.
Kí lòun náà wá lọ?
Ojú òun rí mẹ́wàá bọ̀tí tó rí yẹn, mi kò ebi kò ní pé láàmì ní kó béèrè, mi rẹ̀ ní kó sọ, bọ̀tí tèmi mọ̀, tèmi dẹ̀ rí àti nǹkan tí wọ́n dẹ̀ ṣẹlẹ̀ ń lèmi fẹ́ sọ. Ṣé àmọ́ pé mi ò dínà ẹ tí mi ò mọ̀ sí.
Ọ̀rọ̀ gbogbo yóò ṣe dá sí. Ọ̀rọ̀ gbogbo yóò ṣe dá sí láti analyze.
Àwọn ìsídèlè, you can abuse me here. That's not You see, àwọn ìsídèlé gan, it shows that nígbà tẹ́mi náwó fún Wàsíù tó bá jẹ́ èkú ni lọ́dọ̀ Wàsíù, a jẹ́ pé kẹ́lẹ̀ mọ̀ pé it's also confirmed pé Wàsíù is behind all the problem, because báà lèmi ṣe máa náwó fún ìwọ ló invite mi o.
Auto Bola, awo ìsídèlé. Àwo sí àwo àwo How do they call it?
Mi mọ Pẹ́lá rí, Shina Peller honourable yẹn, mi mọ́ rí. A kò lè gbórúkọ ẹ̀, olóò invite mi pé Pẹ́lá ń ṣe 40 birthday, pé kí n wá. Ó dẹ̀ sọ ńjọ́ náà pé òun invite Auto Bola, ó sọ lórí stage. Mo dẹ̀ wá, mo dẹ̀ pọ́n ẹni náà lé.
How are you?
So tó bá wá ń bú mi lórí stage láti fi bí wọn àwọn boys pé kẹ́ ẹ yọ lẹ́nu àwọn boy yìí, àwọn boys.
Oya, go and wee and drink water and go back to bed. Pẹ̀lẹ́.
So it show that K1, the evil, not ultimate, K1, the killer, K1, the terrorist, K1, the assassin, is the one behind all this thing.
Close my door. Nfẹ́ kó máa gbọ́ nǹkan tí mo
So tó bá wá bí tó wá ń pè àwọn ìsílẹ̀, how can somebody báwo lèmi ṣe máa pọ́n ẹ lé tó invite mi jẹ́jẹ́ mi mo jókòó kò ní dáa fún onírọ́ tí ò bá ń ṣe K1.
Close my door and put on the corridor light. So you can see. Ìfẹ́ kọ́ ọmọ mi gbọ́ Gbogbo àwọn nǹkan.
Ìwé tí mo fi wọlé, invitation yẹn, because by invitation, strictly by invitation. Ìgbà tí mo dé, tí mo sì wá ń ta tí K1 ṣe ń bọ̀ báyìí, ó ní, "Why are you not enter?
Close my door.
Why have you not getting in?" Mo ní, "We don't have the invitation card because you call me." Ó dẹ̀ fún mi ní invitation card díẹ̀, ó dẹ̀ yọ jáde lápò, ó dẹ̀ fún mi. Ó bí mo dẹ̀ wọlé, ó dẹ̀ gba òkè lọ báyìí torí wọn lè ní kó má wọlé. Àpò ẹ̀ ló ti yọ. Ẹni tó bá purọ́ kò ní ṣeré. Ó yọ fún mi, ó dẹ̀ fún mi, ní kí n fi wọlé. Mo dẹ̀ wọlé lọ́jọ́ tí bẹ́ẹ̀ là ń ṣe. Mo dẹ̀ débẹ̀, ó dẹ̀ ń kọ àwọn ìsílẹ̀ fún mi to tell you that ọmọ tí mo promote yẹn, dàmàlẹ́kà yẹn, pé tóun bá ti tẹ́yàn bá yóò rẹ̀ mọ́ pọ̀ ṣẹ́, but moreover, kí ló dé tó máa ṣẹ́ tó máa ní wọn lè pẹ́ kò ní dáa fún ní sà kẹwọ́n ò ní ṣoríire. Àṣírí ẹ̀ ti tú kọ́lẹ́ bọ̀ mọ́. America is expecting you. Ó gbọ́ Canada kan wọ àwọn ọmọ ẹ̀ tó wà ń bí ẹ ṣọwọ́ yín, gbogbo yín tó bá ń gbèjà ẹ̀, gbogbo yín ló máa ro lẹ́ máa di tẹ́lẹ̀, gbogbo yín lẹ́ máa kà mọ́ terrorist, kò ní jẹ yín dànù. You are evil. Àwọn ìsílẹ̀lẹ̀ ẹ.
Ẹ má bínú.
Báwo lèmi ṣe máa náwó fún abẹ́rẹ́ nípa wá?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, I'm laughing. Oh my God, have mercy upon me. Oh God, I'm not supposed to be laughing. Oh, it's just the way she did her hands. Tó ṣe yàká yẹn. Oh, Auto Bola, you are funny. I swear. Ẹ tí ẹ tàrí ò bá ya kó ṣàrà wá sí Facebook, aróríṣiríṣi tó bá make her laugh. Oh my God. I'm not saying she's not telling the truth though, but it's just the way she went about it. The way bó ṣe yàká. Alájò wa sọ ẹjọ́ kọ̀tẹ́ bá gbà lọ́wọ́ bọ́bí Auto Bola, please give her back. We are tired of all these things. Drama yìí tó pọ̀ jù. Ọmọ kò ní kí ọmọ wo Nigerian film mọ́. N tí rántí ìjọ tí mo wo Nigerian Yorùbá film for a while that I don't think I've been watching. Kò tiẹ̀ sí time kéèyàn tó lọ bí iṣẹ́, kó yẹn tó dé. You have to attend to your family. You have to rest. Kéèyàn tó mọ time ti lọ. We are back to work again. So gba wo nìyẹn ti ráyè láti wo film káwọn tó wá sọ Facebook. Àwọn oníságà àti fracas ìyẹn gan wà lẹ́gbẹ̀ẹ́ kan. All is well. Mọ́mí Auto Bola, God will have mercy upon you. And gbogbo nǹkan tó bá fàjà, ọ̀rọ̀ àwo ìsídẹ̀lẹ̀ àbí àwo òsídẹ̀lẹ̀. I mean, then you guys were in good terms now. You spread the money. I don't think that should be an issue. But it's the way bẹ́ẹ̀ ṣe yàká tẹ́ yàká sí orí Facebook. Gbogbo alẹ́ ń bùdé. Ìyẹn ló funny sí mi. This is mental torture.
Are you not being probed? I said it the other day that also you want to kill Asiwaju now. But you kill Asiwaju is not my problem with you. I said it ìgbà ìtẹ́ Asiwaju náà sì kì í máa kò sí tó kàn mí. Orí yín burú ni, ẹ ṣí èrè dànù. Gbogbo yín tẹ́ ń wà lórí Facebook tẹ́ ń terrorize yẹn, you are all terrorists. Ọgbọ́n that you are dragging me is lying against K1. Is lying against, why am I not lying against Sunny Ade? Kí ló dé mi lie against Ebenezer Obey?
Àjọ fi ẹ fi lẹ̀.
Kí ló dé tí mi ò lie against my Pasuma gan?
Ìdí mo ní Pasuma ṣe, ó yáwó lọ́wọ́ mi, ó dá padà. Gbàtọ́ dẹ̀ fẹ́ máa torment mi.
I like Baba Sunny Ade.
Irú ẹ̀ ní sí báyìí mo sọ pé tí mi bá ti gbàgbé mi gan tí bàbá passport mi ẹ máa wálé ẹ ó dẹ̀ tag mi pé ọmọ tòun ti gba ìwé.
It's my favorite musician.
Tí n bá ṣí ẹ̀ ń bẹ̀ yẹn, tí n bá sọ̀rọ̀ nípa wọ́n lè retrieve ẹ̀ padà. Bọ́ mi ní ṣe wọ́n lè gbà padà lọ́wọ́ ẹ̀, bọ́ mi ní ṣe kí mo fẹ́ ṣe fún torí ọmọ yẹn, ìyá ẹ̀ ti jìyà lórí ẹ̀, mo dẹ̀ mọ̀ ìyá ẹ̀. Olórí burúkú ni gbogbo ìwọ̀ tí wọ́ mo ló gba 1 million, ó dẹ̀ gbẹ̀rẹ̀ padà lọ́wọ́ mi. Bọ̀ tó o bá ṣe bí olórí burúkú, mo dẹ̀ ní wọ́n ló ń jalè rí ní tó sọ ni wọ́n sọ báyìí báyìí o. Ẹnìkan sọ pé ó máa ń jẹ́ ọmọ gbé tó bá ti lọ gbé àwọn aṣẹ́wó. Mi ò fi bàjẹ́, Ọlọ́run gbọ́ tó sọ fún mi nù ìjẹ́ ìwọ̀n bá ṣe kì í sọ pé ṣe.
Ẹ bọ̀ kọ́ tó sọ fún yín, did you confirm it if it's true or not?
Ó ti yẹ yín òun náà dẹ̀ tún wà náà tó kọ́kọ́ fẹ́ mi Olè náà lòun náà pé kéwọn máa bá gbọ̀ngàn jẹ́. Kí ló ń ṣe lọ́dọ̀ ẹ̀? Ṣé ó ń ṣe runs ni? Mo ní mi ń ṣe runs. Wọ́n náà rẹ lọ́dọ̀ K1 pé K1 ló kàn rí bẹ́ẹ̀ lórọ̀, ó máa bá gbọ̀ngàn jẹ́ ni. Ọlọ́run gbọ́. Báìbù rẹ̀, báìbù rẹ̀ tábà purọ́, ó lóyún kí ló lọ ṣe ń bẹ̀ K1 ó ló máa bá gbowó ẹ̀, yóò máa bá gbowó ẹ̀ dànù, á tún bá gbogbo ẹ̀ jẹ́, kò ní fẹ́ kó dìde mọ́. Báìbù rẹ̀, Pasuma ló sọ fún mi, Wásílà ẹ, bàbá Wásílà, ọmọ Wásílà yẹn, mo mọ̀ rí nàgbà tí wà bẹ́ẹ̀ tó yáwó lọ́wọ́ mi, tí bá pè bá ma ní yéé, kí ló dé tẹ́ ń pè bàbá òun o? Ṣé dandan lè yọ fífẹ́ yàmúlẹ̀ àbíwèrè ọpọlọ tí gbogbo wọn máa ń lò ní? Mo ní wèrè ní ẹni.
Comedian. Comedian ni comedian ló
Ọmọ òṣì. Bàbá ẹ̀ yáwó lọ́wọ́ mi, ó wá á wá gbé fóònù fọ́mọ ẹ̀, á ní kó máa bú mi gbà yóò kò fẹ́ dáwó padà. Mo ní màá lọ gbórúkọ ẹ̀ fún newspaper. Yóò mọ̀ pé alápàṣẹlẹ̀ sí wọ̀, ṣó mọ̀ pé ìwọ orí ẹ̀, ṣó mọ̀ pé bó ṣe wà yẹn òun ló yọ̀lẹ̀ jù nù wọn, wọ́n máa ń nà ṣeré ni. Ìsílẹ̀ inú ẹ̀ má ṣẹ̀ṣẹ̀ ń ṣe títí tó máa lọ súnmọ́ gómìnà, máa súnmọ́ gbogbo wọn. Ó yẹ ìyá wèrè. Mo ní mo máa wálé, a máa jọ pọ̀ wèrè tọmọ mi ẹjẹ́ kọ́mọ mi pé 18 years, a máa jọ pọ̀ wèrè. Ṣe bẹ́ẹ̀ lè pààyàn kẹ́ jẹ́ ní àbẹ́ síwì dànù. Wàsíù Àyìndé, you must go to jail or they kill you. Kọ́ pa ẹ́ kí a sí mi. You need to die for this nonsense you have done. You have killed a lot of people. Ṣe bó tú àṣírí aṣíwájú? Ọmọ ẹ ló jáde wá tó wá láṣíwájú ló pa Williams náà. Ṣé tí òwò ọ̀bọ̀ tó báwo lọmọ ẹ ṣe mọ̀ ọmọ ohun ọmọ ènìyàn náà? Sọ èmi náà tú ẹ, mi ò tú ẹ, kì í ṣe pé wọ́n ti ẹ̀gbẹ́ fẹ́mi yẹn. Ìyẹn eléyìí ṣojú mi kòrókòrò ni eléyìí tó o bá mọ aṣáájú ò ní sọ bọ̀tẹ́nu ẹ̀ náà ti gbọ́, kì í ṣe mi mo sọ. Ṣùgbọ́n ìwọ ṣọ ọlájàlẹ̀ àbó òní K1, apààyàn, apààyàn, nonsense boy, nonsense man, idiot, apààyàn olóyàn wa. Wọ́n máa ṣe ẹ̀sìkọ́ kòkútà sọ̀rọ̀, wọ́n máa ṣe ẹ̀sìkọ́, wọ́n máa pa ni, wọ́n máa ṣe kiri kan wọ́n mi ìbẹ̀rù anything mọ́. You dey hear me so? You a criminal. Wọ́n máa dẹ̀ pretend àti pé kò sẹ́ni bọ̀ tó mọ̀. Ìwọ ló pa bàbá ọmọ mi náà. Mo lé APC ló pa fọ́ọ̀kì APC ní ẹ̀ náà. Ó dẹ̀ sọ pé wọ́n ní aṣíwájú ló bẹ̀ yẹn. Ṣáṣáájú ló lọ fún wọn poison ṣé MC ni?
They gave him poison.
Ìbáṣe MC ló ní ọmọ union ló fún poison. Yeah, lọ́jọ́ tó kú yẹn. Ọmọ union ni. Ṣùgbọ́n union náà, ìwọ náà wà lára union náà. Ó ń gbowó ríta náà.
Ẹjọ́ ọ̀rọ̀ tó sọ yìí is an allegation. I could remember as much as I can recall, the man before he passed away was not in Nigeria. So if Omo Union or Wasiu knows about it, the last days of the man that you showed us and you told us on Facebook, I could, as much as I could remember, I think the man was in South Africa with the new wife. So the unlucky and time and on pé Corona was going round and round, and ọkùnrin yẹn àti obìnrin tó ń fẹ́ gbà yẹn, they went to the girl's family bí wọ́n lọ dáná àbọ́kọ̀ lọ kí wọn, like for Christmas, whatever period, because you showed us all the pictures and even the video, the phone call your daughter has been trying to talk to him then, not knowing that he was sick and it was few, I mean, maybe his last days that she was able to get through and get to mọ nǹkan tó ń ṣẹlẹ̀ before he now passed away. So the picture you showed us was with the man's obìnrin tó fẹ́ fẹ́ ń gbà yẹn àti family obìnrin yẹn in her village or the hometown she's from. So ṣáwọn APC ló tún ti di ará South Africa, and I don't think the woman is even from Nigeria. So if there was anything like you allege now that it was poison or whatever, well, it can be possible. But ṣáwọn ará APC àbí Wàsíù ló tún send the Poison sáwọn aráàlú obìnrin yẹn, because you, I could remember you showed us some pictures and videos of his last minute that he went to visit the girl's family, blah blah blah. So this man was not in Nigeria when he passed away, from what you told us. So ó tún ti di aṣíwájú. Well, àmọ́ tọ́ àmọ́rọ̀, because ẹni tí ẹ̀ ń sọ̀rọ̀ ẹnu òun náà jáde láti sọ pé òótọ́ ni o, mo mọ kankan, mo mọ lágbájá, mo mọ tàmẹ̀dùn. But the receipt that we know we've got so far is you spraying him. I think the video is on YouTube. That is at Pella's birthday party. And I think you mentioned something about Alaja Abeni. Obviously this thing will be ìgbà tó ń lọ fún mi, was it burial or whatever? Obviously that receipt will be on YouTube as well. So the receipt I know, and so far that I know, I know you and Wasiu, you know each other. So but nǹkan tó wá transpire between both of you, Ọlọ́run á bá yín resolve it, because this is mental torture and it's disturbing us on Facebook. Our association of Facebook people, we are going to protest soon. We are coming to protest in Canada. So UN should see to this. Ẹ̀yin tí bá understand nǹkan tí mò ń sọ, why I say UN.
Ṣé wọ́n kọ́ lórí àwọn union ni? Ṣé tó kó ń kọrin wọ́n ló lórí wọn náà? Gbogbo ìgbà tí wọ́n máa tí MC náà máa lọ máa wùlé àwọn ọmọ olórin míì pé wọn ò gbọ́dọ̀ kọrin nìkan, wọ́n ló wà behind it now. Èyí tó bá ti wò pé tí ò bá ti pay homage fún ẹ, tí ò respect ẹ, tí ò fún ẹ lówó, tí ò ṣe wà ní kọ́nà, ìwọ ló máa lọ gbọ́ MC láti máa lọ wílé wọn náà pé kò gbúdọ̀ kọrin. Gbogbo ìgbà tó fi ń bú MC, tí MC, I mean, tí Òṣùpá ń bú ẹ, wọ́n ní kò lè play lóṣòdì. Gbogbo ìyàwó ẹ̀ ni wọ́n dóra, ìwọ dó ìyàwó ẹ̀, gbogbo girlfriend wọ́n bá jẹ́ òbẹ́sẹ̀rẹ̀, gbogbo wọn MC máa ṣe yánmayànmá àti gbogbo àwọn ọmọ Òṣòdì. Ìwọ ló wà behind it, àṣẹ bí ìwọ ló rán wọn. Nǹkan tó bá pàṣẹ tó bá pa fún wọn rẹ̀, because ìwọ ló jẹ́ kó ń dó sóṣòdì, ìwọ ló jẹ́ kó maintain ìta, ìwọ ló jẹ́ kí MC kó di nǹkan tó di yẹn, ìwọ ló gbé Ọlọ́run wà wálẹ̀. Torí ọ̀rẹ́ kí lórúkọ ẹ̀ tó fẹ́ Bàṣírá, tí wọn náà dẹ̀ ti tó Bàṣírá rí, tó jẹ́ ti ẹ máa ń dóbìnrin kan, ìwọ̀dẹ̀ ló máa ń jẹ́ fún ẹ pé kó dóbìnrin kan, kóbìnrin kan ẹnìkan tó wá do, ó máa mẹ́sọ̀ kó bá yẹ nìyẹn jẹ́ ni. Mi lè sọ bóyá obìnrin tí wọn náà ti ṣiṣẹ́ rí, aṣáájú náà ti ṣe rí, ó ti ṣe bẹ́ẹ̀ yẹn systematically ló fẹ́ pa wọ́n máa sọ̀rọ̀ wọn ló kúrọ́ mẹ́ni, wọn ò kúrọ́ mọ́ ẹ, wọn ò kúrọ́ mọ́ ẹ, ìjọba ẹ̀kọ́ sì dànù sí gbọ́, wọn ò kúrọ́ mọ́ ẹ. Alájàlẹ̀ a wà lórí ẹ o, o ti gbọ́ àjálẹ̀ yẹn tó bẹ́ẹ̀ tẹ́ sọ pé mo kúrọ́ yẹn, pé mo kúrọ́ yẹn, ẹ lọ bẹ Olúṣọlá ẹ rì, ẹ jẹ́ gbé wọn débẹ̀ àbí wọn gbé wọn débẹ̀. Ẹ kọ́kọ́ lọ wádìí kí Nàìjíríà police kan pe Olúṣọlá Ẹ̀rì pé obìnrin yìí wọ́n accuse ẹ̀ of be taking the Olúṣọlá Ẹ̀rì to some a place tó dẹ̀ ó dẹ̀ halẹ̀ mọ́ wọn jáde pé we are coming to destroy this place. Wọ́n jẹ́ mọ̀ pé wọ́n mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ máa ń exist káàkiri gbogbo Enugu ni. Pé wọ́n dẹ̀ sọ pé kò gbúdọ̀ ṣe because òun ló wà behind it, torí wọ́n ti báyé ọ̀pọ̀lọpọ̀ àṣìlẹ̀ máa rí ń bẹ̀. Idiot. Èmi fẹ́ lè ṣe lọ. K1, have it as you are serving me, telling your terrorist boys and girls to be serving me, to be disturbing me. Màmá tó wà yẹn náà, ọwọ́ ẹ̀ ló wà ń bẹ̀. Ó ń gbọ́, ọwọ́ ẹ̀ ló wà ń bẹ̀, ọwọ́ ẹ̀ ní. Kó tó di tó bá sọ pé aṣíwájú, kò sí tó kàn mí pẹ̀lú aṣíwájú ní ìmọ̀ aṣíwájú ní ìṣe politician. Ìwọ mo mọ̀ rí tó máa tan àwọn obìnrin tó ọmọ wá sílẹ̀ tó wà Canada iná bó ṣe bá yí ẹ̀jẹ̀ ni ìbàbẹ́ ojú mi ló ṣe ṣe kòrókòrò tó fẹ́ nà ẹ́ lóṣòdì pẹ̀lú fẹ́lẹ́. Lẹ́yìn ìgbà náà ṣe fẹ́lẹ́ òkú tẹ́ èwo ni wọ́n pa ń bàdàn jọ yẹn tó disgrace ẹ lóṣòdì tó àjọ ẹ̀kọ́ ni wọ́n ti sọ pé wọ́n ṣoṣo dídé mọ́. Ṣé wọ́n tún ṣe mọ́? Àwọn boys tó dẹ̀ kó wá tí bàṣọ kó wá láti Ìbàdàn, olórí wọn, ṣé wọ́n pa after some time? Wọn pa tó bá ti bẹ́ ẹja, tó bá ti ṣe kọ̀kọ́ bá mú pé wọ́n pa wọ́n. Ayé assassin ni ẹ. Nigeria government should finish you. Baba Buhari should take you. You are part of the one ọkàn pretend you are part of the one tó destroy. Ta ló sọ pé Buhari kú? Ṣe báwọn ló gbèsè àwọn ọmọ Yíbò? Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ ní orí Facebook yìí? Ẹ sábà sọ pé Buhari kú, ṣé wọ́n mú wọn gbógun títì? Ẹ má jẹ́ wá fún yín omi ò bẹ̀rù anybody o. Ẹnìkan ìdè yẹ mi so, ìdè yẹ mi so. I no dey respect you, I respect you. Ọjọ́ tábà la máa kú la máa kú, ẹbí ọ̀rẹ́ ní kúkọ kú bí ó ṣe yé ní kẹ́mi kó yé. Àwọn evil people ní kẹ́ ẹ pa, ẹ pa innocent mọ́. Wàsíù Àyìndé, nígbà tó ti lè múra àwọn ọlọ́pàá wọn, kí ni ó ṣe ń ta? Ó yẹ kó wà lẹ́wọ̀n. You are a criminal. American government, Wasiu Ayinde has a lot of children. Also in Canada here, he's a terrorist and he's planting terrorism everywhere. Ni. He's planting terrorism everywhere and he's working freely. Why should you be fighting me? I have not stolen.
I don't take people's husband. I don't steal people's things. I don't commit fraud. I don't do evil. Kí ló dé?
Ta la ṣe báyìí o lórí Facebook?
Apààyàn. Ọ̀dọ́wọ́lá yẹn ó lè ní, ọ̀dọ́wọ́lá yẹn ó lè ní. Ìwọ ló lè. Ìwọ ni jàgùdà pálí. Ìwọ làwọn ń rọ bá ń lọ́pa tí ẹ̀wọ́ làwọn ayásásí lẹ́ ń kọ́ ayásásí jọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan ti wá sí ayé ìsídẹ̀lẹ̀ ajẹ́kórí yín dàbí ìyá ẹ̀ pé ìyẹn dùn mí ni tó tẹ́yìn pé wà sí ìsìn hàn behind all the problem. A máa bá àwọn obìnrin jà. Ìka èèyàn, ìka ìka tábà ti ní ó ẹ tó torí ìpàṣọ tó torí kíní kan ló ṣe ṣe léyìí o, alọ bẹ́ẹ̀ nìyẹn àfà mọ́ra. Tábà sọ pé torí ibà màláìkà ló ṣe bá mi jà ǹjẹ́ ló ṣe gbóbìnrin àfà bà màláìkà mọ́ra fún èké táwọn ń support aṣíwájú o. Àjọ ó dẹ̀ mọ̀ pé nínú ẹ̀ lọ́hùn lọ́hùn o support ẹ̀, o support aṣíwájú torí pé òun mọ̀ pé aṣíwájú gan mọ̀ ẹ̀. Òun mo tiẹ̀ fẹ́ káṣíwájú tiẹ̀ débẹ̀ ni òun fúnra rẹ̀ ló máa fọwọ́ ẹ̀yàn kí gbogbo yín gbogbo yín tẹ̀ ń bọ̀ sọ̀tún yẹn. Ó mọ̀ yín dáadáa fúnra rẹ̀ síwájú ló máa yán kì yín tẹ́ ẹ̀ bá ti ṣe ń jì. Òun mo ṣe fẹ́ kọ́ gbé fún un torí gbogbo àwọn tó kù yẹn wọn ò mọ̀ yín náà. They cannot handle you. Aṣíwájú ló lè handle wèrè yín, òun ló máa yán kí gbogbo yín fúnra rẹ̀. Ẹni pé mo like aṣíwájú pé wọ́n gùdù bẹ́yẹn. Ó ní bẹ́ẹ̀ ṣe rárá ní wọn dára pé wọ́n ṣe bàlú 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 kàlà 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 kàlà. Wọ́n mọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ ni òun ló máa yanjú yín. Ẹ̀kàn tíráì wọn tí ò bá ní á ṣe dáadáa
Èmi tiẹ̀ like top àti hat kíní tẹ wọ̀ ó fine.
á ṣe dáadáa. Wọ́n Release àwọn ibi tí wọ́n bá hùkù dání, wọ́n release ẹ̀, wọ́n dẹ̀ yanjú àwọn kan, wọ́n tú àṣírí kan tẹ́ ẹ̀mí mọ́. Ẹ̀yin ẹ̀kọ́ vote fún wọn, ẹ vote fún bàbá yẹn, ó máa tún gbogbo wọn torí everybody they are afraid. Aṣíwájú tó bá wọlé, Wàsíù kan àwọn èèyàn máa sá lọ. Ètò Wàsíù wọn sọ pé tó bá wọlé ẹlẹ́ẹ̀kẹ́yì ẹ̀yà bẹ́ẹ̀ lùgbó, Wàsíù kan máa bẹ́ẹ̀ lùgbó. Nígbà tí Buhari yóò sọ̀rọ̀ ṣé Amẹ́ríkà wọn gbogbo ẹmọ gbogbo ìpàdé tó ń ṣe all over the world, UN, gbogbo nǹkan tó ń ṣe, ẹmọ nǹkan tó ń ṣe. Wọ́n téèyàn bá ń ṣe olórí Nàìjíríà, kò ń ṣe pé kò máa jókòó, kò máa ṣe bí family things. Tó bá ìṣe governor, wọ́n lè waive ẹ̀, but when you are a leader, you are a prime minister, you are a president, you can't rule the country like you are ruling your family house. So far you are a member of UN, they will query you for it. So it's not a place, it's not a family house. Okay, they cannot rule it the way they rule Lagos. And gbogbo àwọn yẹn gan, ọmọ aṣíwájú mélòó ló tiẹ̀ lọ ló lọ ń jẹjà kiri? Ọmọ aṣíwájú mélòó gangan ló ń jẹjà yàtọ̀ sí pé wọ́n fi ìyá ìkọjẹ ìyá lọ́jà kì í dẹ̀ ṣe aṣíwájú gan ìyá.
Ta ló tún lórúkọ Wàsíù Àyìndé tẹ́ ní bẹ́ẹ̀ lójú? Ẹ káàárọ̀.
Ló fi ìṣífù Ṣadé ìyá lọ́jà jẹ ìyá lọ́jà, kì í ṣe aṣíwájú gangan.
Who made that ìyá lọ́jà?
Mélòó nínú wọn ló ń jẹjà kí ló ń lórúkọ wọn bá dì? Wàsíù ní let us call a spade a spade jọ. Ìfẹsíwájú kan ìlú ọgbà kò sí tó kàn mí. Ìtọ́jà kàn mí ni pé kí Wàsíù wà kó pro Wàsíù fún gbogbo iṣẹ́ burúkú tó ti ṣe. Wàsíù kill the father of my baby. Ó ní àjálẹ̀.
Ẹ wá gbé family yín o. Ẹ wá gbé family yín o.
Ṣe pusher. All the people that destroy the whole world.
Mr. Wàsíù, ẹ wá gbé àbí Alhaji Wàsíù, ẹ wá gbé family yín o.
You know them, they are fans ẹ̀ ni wọ́n jẹ́. Gbogbo àwọn Káàkiri àgbáyé tó ń jí mọ́tò gbé, tó ń ṣe gbogbo ẹ̀, they are fans of K1 the Ultimate.
Ẹ wá gbé ìyàwó yín o.
Irọ́ ni, is it true or lies? You have children everywhere. You are using your ọmọ yẹn, ọmọ ní ọfà bí ẹbí alágbára lọ́wọ́ ọmọ jẹ́ bí ọfà bí alágbára. Kì í ṣe bí ti Canada àti America o. Táwọn ọmọ ẹ bá practice terrorism, wọ́n máa mú wọn ni. Tó bá declare pé yes, wọ́n fẹ́ support iṣẹ́ burúkú tó ń ṣe, they will declare them for terrorism, okay?
Ẹ wá gbé ìyàwó yín o.
Disturb me for me not to come to Nigeria. Kò ṣe pé bóyá fọ pé nǹkan má bàa pa náà ni mo ti ẹ̀rẹ́dì kan láti ṣé wọ́n bá nísìn máa sọ fún ẹni tó bá wà lórí tó bá tí ò bá tiẹ̀ ṣe Nàìjíríà kìíní ibi tí ẹ lọ kó ènìyàn Olúṣọlá ẹ̀rí SARS. Wàsíù use SARS that time to kill people in Nigeria. Tó bá ń kọjá lọ, tó obìnrin bá ṣẹ̀, á ní kó máa gba mọ́tò lọ́wọ́ ẹ̀, kó máa bá yé ẹ̀jẹ̀.
Ẹ ń rẹ́rìn ni. Ah, ẹ wá gbé bí yín o.
Wọ́n máa sọ ọjọ́ wọlé ìyá olówó tó gbé wá, ìwọ ló ní kó sùn mí náà systematically. Gbogbo àwọn tó ń bú aṣáájú òṣèlú máa bá wọn jà. Kì í ṣe ìyẹn ló ń dùn ẹ́ pé ó ń bá aṣáájú ni, ó sọ̀rọ̀ aṣáájú ni ẹ kiri kan, torí pé a ti sọ pé terrorist nìyí, tẹ̀lé ń ṣe, ẹ̀dẹ̀ ń jalè, ẹ̀dẹ̀ ń ṣe nǹkan burúkú, gbogbo nǹkan burúkú tó wà Nàìjíríà, gbogbo yín ẹ̀ fẹ́ ká ṣe ń tú, torí a lot of people also in power tó yẹ pé wọn ò fẹ́ ká ṣe wọ́n tú ẹ wọn àfẹ́ ká ayé ìsídẹ̀lẹ̀. Ṣé màá tẹ́ bá náwó fún ọkọ̀ tó bá bú mi, tó wáyé pé ìbú ni ẹ mọ̀ pé orí ẹ̀ náà ti balẹ̀, lórí ẹ̀ ti dàrú.
Okay, what's the meaning of awo ìsídẹ̀lẹ̀?
Ṣé mo jókòó Jẹjẹ tílẹ̀ nísìnyí, máa tú gbogbo nílẹ̀ ní bá ti bú mi báyìí, come for you.
Ebi máa pa ni, ebi máa pa àwọn ta ni ebi máa pa yálà jà yín. Nígbà ni má dé nínú òní dé bá yẹn polówó Sami Glow.
Má polówó Sami Glow àwọn èèyàn náà. Ah, ó ga o. Let's leave it there. Ah, ó ti fẹ́ tán. Yéé, gbogbo ara gan ló ń ro mí ibi tí mo ti ń wo, tí mo ti ta ti ń dá sọ̀rọ̀ Facebook, àwa in-laws of Facebook. Ah, ah. Ọlọ́run á bá yín sort it out o. Gbogbo ẹ̀yin ará Facebook, ẹ jọ̀ọ́, ẹ bá lọ bẹ̀ Alhaji Wasiu. Nǹkan tí wọ́n bá gbà lọ́wọ́ Auto Bola, kọjọ kó bá wa release. Àkápọ̀rọ̀ fífẹ́ náà ló wà láàrin wọn. Kọjọ kó bá wa attend to her, please. Have mercy. Àwa Facebook family òun lè ń tọ́jú ọ̀bá yìí. Ká má ìṣe Facebook ní ẹ̀kọ́ máa gbọ́ it is terrorism, it is UN. I'm not trying to mock her, but I don't know, it's just sad. It's like every month. Malowo last time tó she chat that she was crying. I'm going to check it. What that is about a month thereabout. So every month by we have to be going through this. It's like mental torture. Anyway, thank you for coming around. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ voice mi. It's been a while, and like I said, fáwọn tó bá wa bẹ̀rẹ̀ show, ìpè kí ni wifi mi, oh, the new one I got is playing up, so mo máa láti pè wọ́n kọ́ wá bá mi resolve it. So using my data ibi tí mo wà, the reception is not good. It won't play up at the beginning of the show, but luckily I try not to touch it. I try not to touch it, so we were able to complete this particular one. Ah, every mommy Auto Bola lẹ wọ́n ní tomorrow you will begging. Ọlọ́run aṣáàna méjèèjì, nǹkan tó wà láàrin wọn, Ọlọ́run á bá wọn sort it out. So there's something I want to talk about, but mo fẹ́ mix them mọ́ this particular show, because sometimes, because every platform is for streaming, like we go around, we look for news, find out what is going on, and bring it to the show. Kò ń ṣe everything la máa ń gbé wá, because some things are real, real saga. Àwọn ará Facebook saga ni. Although I do listen to them from years back, but as of recent, I can't waste my time on that. It's not mentally improving somebody's brain health. Although if you know, pé nǹkan fẹ́ rẹ́rìn and kọ̀ọ̀kan bẹ́yìn, then you can go and listen to them. But whereby tó bá ń ṣe pé tó bá ń ṣe some rubbish things, is not good for one's mental health. So I don't really like bringing them. But marrying one or two things tó bá wà reasonable tó bá sọ, I try to stream it. So it's like going around looking for news on what is going on and bringing it over to our platform. Thank you all for coming. I want to talk about, okay, how will I go about this? I want to talk about Yoruba Nation and Tinubu from what we've been streaming so far. But mo fẹ́ ṣe mọ́ show yìí. If I can come back, I will. If not, gbígbà mi ayé máa ń wà ọ̀rọ̀ ń sí. Nígbà mi ọ̀rọ̀ dẹ̀ máa ń wà táyọ̀ sí. I'll see if I can come back. I feel like talking about it, no matter how little it is. I will try. Although I'm hungry. Mo ti stress ara mi jù lórí show tí Mummy Auto Bola ṣe, ó ti jẹ́ kí ebi máa pa mí. So I need to stand up from my bed and either make a cup of tea or get something to eat now. So I'm trying to leave my this thing phone the way it is, my first phone, so that we can have reception for me to come back to and do a proper live show. All right, my rain soon. For those who has come around, I want to mock earlier. Mr. Wasiu, at Mommy Oloko, her name rings a bell. I think we've met on other platform, so her name rings a bell. Alaja Oloko, her name rings a bell, and some other people who has contributed to the show.
Mr. Ayo Kolawon, thanks for coming around. Mommy Olubowa, I appreciate you really contributing to the show. God bless you. Is this Sister Tolulope or Mr. Tolulope Odumosu? God bless you. Thanks for coming. You are really appreciated. And àwọn míì tí mo miss orúkọ wọn. Thank you all for coming. You are all appreciated. Anything you think we are missing out or you want us to improve on, please let us know. I'm open to correction. We are all, you know, Facebook is a place to learn from. Although, you know, I know my long show, you know, it's come to a point that, I mean, if you can do something positive or benefit from, you know, social media, you know, one can do that as well. And so we decided to stream shows, and if we can, you know, word wo mo fẹ́ lò ń sìn kí ẹ má lọ ṣòyìnbó sọ. If we can, oh, jẹ́ wá Yorùbá word láti tí àwa náà bá lè contribute positively to it, I mean, I don't think that's too bad, because there's a lot of negativity going around, especially in case of godmother, goddaughter, fáwọn tó ń follow case. I mean, it's something that one can look for, narrow it down to what one can learn, the advantage and disadvantage of that. But I don't think I have time for all that. Okay, let me go. Ebi ń pa mí. And I need to stand up. Although it's Sunday morning. So that àwọn ará America, they're at night time, and I think that most of them ló máa sábà rí show me around the time I come out. I always come out. Fún àwọn ará Naija, ẹ má bínú. And fún àwọn ará London, ẹ má bínú. Because time tí máa sábà ṣe show is just my routine of work and when I'm free. So ẹ má bínú, but I mean, I'll try my best to see what we can bring out at any point in time. So have a lovely day. Fáwọn tó ń lọ church, pray for us all. Pray for Mommy Auto Bola that God can meet her at the point of her need, because if her needs are met, I don't think she'll be doing all this. And fáwọn Muslim náà, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún wa. All right, and take care. God bless you all. Bye for now.